Mọ date of birth tiẹ̀ o, ò mọ date of birth tiẹ̀ o. Níwọ̀n ìgbà tó bá ti já sí pé òun gbé orí ilẹ̀ ayé, ó sì ń mumi nínú ayé, ó sì lórúkọ tí gbogbo ayé ń pè ẹ́, bóyá orúkọ tó sọ ẹ́ lọ́jọ́ súnú ẹ ni àbí ìnagijẹ ẹ tiẹ̀ ni, ó sì mọ orúkọ ìyá ẹ, ó dẹ̀ ń rìn lórí ilẹ̀ yìí pẹ̀lú ìmọ̀ àwọn ẹ̀mí àti àṣẹ Ọlọ́run. Nípa ìmọ̀ astrology yìí àti numerology, á láǹfààní àti mọ ìgbésí ayé ẹ sẹ́yìn, á mọ èyí tó ń lò lọ́wọ́ lọ́wọ́ báyìí, á sì mọ èyí tó ṣeé ṣe kó o lò lọ́la. Tó o bá ti yan kádàrá burúkú àbí àyànmọ́ tí ò dáa, á sì fi agbára ìmọ̀ àwọn ẹ̀mí yí padà sí dáadáa. Kò sáìsàn yòówù kó o gbé dáàyè yìí tí agbára àwọn ẹ̀mí àti agbára Ọlọ́run ò ní ká. Ikú àti wèrè nìkan làwa kì í tọ́jú. Ṣùgbọ́n ohun ìyówù tí ì bá jẹ́, àgàgà kó jẹ́ ọwọ́ ayé, àṣàṣì tàbí pé o yan kádàrá àti àyànmọ́ tí ò dáa, kàn sí ààyè wa ní Bahjat Interlight. Ohun yòówù tí ì bá máa ṣẹlẹ̀, tó o bá ti kàn sí wa ní Bahjat Interlight Institute of Thought and Reality, tó o dẹ̀ ti gbé ìgbésẹ̀ tó rọ̀ mọ́ consultations, á bá ẹ ṣèbéèrè, á sì ṣèwádìí, ọ̀nà àbáyọ á sì yàjú.
Ẹ kú dédé àsìkò ìwọ èyí tẹ̀ ń wò mí nílé pátápátá. Ǹjẹ́ tẹ́ ẹ bá wo ẹ̀gbẹ́ mi, ẹ rí i pé ẹ rí ọkùnrin àràmàǹdà kan. Mo pè wọ́n ní ọkùnrin àràmàǹdà nítorí wípé Ọlọ́run Olódùmarè ti lò wọ́n láti sí ọ̀pọ̀lọpọ̀ ogun. Ìròyìn wọn la wá wá gbọ́ tá a wá pè wọ́n pé bàbá ẹ̀ máa bọ̀ wá. Ẹ̀yin ọgbọ́n wo lẹ̀ ń dá sí tí gbogbo àwọn èèyàn fi ń sọ pé ẹ mọ̀ ọ́ ṣe, ẹ mọ̀ ọ́ ṣe, ẹ mọ̀ ọ́ ṣe? Àwa láwọn mọ̀ ọ́ ṣe, àwọn wá sọ pé àwọn ò mọ̀ ọ́ ṣe o, pé Ọlọ́run ọba òun ló ń gba owó àwọn ṣiṣẹ́ tí gbogbo ayé fi lérò pé àwọn mọ̀ ọ́ ṣe. Tá a bá ń sọ̀rọ̀ nípa èyí tá a mọ̀ sí astrology, numerology àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tá a bá ní ká wọ yàrá nǹkan tó ń pè ní spirituality tó gbé ẹ̀dá dúró láyé, ibo láyé, ibo láyé tá a ti ń bọ̀ wá lánàá, ibo láyé tá a wà lónìí, ibo ló ṣeé ṣe ká já sí lọ́la? Olódùmarè fún wọn ní ìmọ̀ nípa rẹ̀, wọ́n tún wá kọ́ ẹ̀kọ́ nípa rẹ̀. Ẹ̀yìn wọ́n ní ẹnu oníkànlá àti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà òun là ti gbọ́ pé mo ta. Ẹ̀yìn èèyàn mi tẹ̀ ń wò mí, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Àràmàǹdà, ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu bàbá ká tiẹ̀ mọ̀ wúlẹ̀wúlẹ̀ ihun tí wọ́n gbójúlé gangan gan tí gbogbo ayé fi ń sọ pé Professor Ọlámilékan Àṣàfà ni. Ẹ̀yìn ó yá, ẹ fẹ́ mọ̀dí, ẹ máa bá wa ká lọ.
Ẹ ṣeun olóòtú. Orúkọ mi ni Professor Àṣàfà Ọlámilékan, CEO Bahjat Interlight.
Ẹ ṣé bàbá. Tá a bá ń sọ̀rọ̀ nípa kádàrá àti àyànmọ́, kí ni ìyàtọ̀ tó wà ń bẹ̀? Ǹjẹ́ nǹkan kan ń bẹ tó rújú nínú kádàrá àti àyànmọ́? Kí ni nǹkan tẹ́ lè tẹ́ mọ̀ pé àwọn èèyàn máa ń sìn mú tẹ́ fẹ́ bá wa tẹ́ lè bá wa yànnàná sí?
Ẹ ṣeun. Àlàyé pọ̀ ní orí ohun tí ẹ rọra béèrè yẹn, kádàrá àti àyànmọ́. Ṣùgbọ́n a kọ́kọ́ gbọ́dọ̀ lágbọ́yé wípé ìṣẹ́ ò ní déédéé ṣẹ́. Ọmọ ènìyàn ò ní wọnú ayé láì ní mission tó fẹ́ wá ṣe láyé. Àìmọ̀ mission téèyàn fẹ́ wá ṣe láyé, òun ni primary source challenge tó oníkálukú wá ń face. Oníkálukú ò mọ ọ̀nà ẹ̀, kò mọ ibi tóun ó gbà, bóyá ọ̀tún ni, bóyá òsì ni, hílàhílo wá pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Kádàrá yàtọ̀ sí àyànmọ́. Àlàyé tó wà ń bẹ̀ ni wípé àwọn èèyàn ti ń bẹ̀ kó tó di wípé wọ́n bí wa ní abara báyìí. À ń exist nípò ẹ̀mí ká tó di abara. Ní ipò ẹ̀mí tá à ń bẹ̀ yìí, classifications wà, ìran àwọn ẹ̀mí wà tán pé oríṣiríṣi. Kó lè yé wa, kí n kọ́kọ́ fọ́ sí wẹ́wẹ́ náà. Ìran àwọn ẹ̀mí pín sọ́nà mẹ́rin. Àwọn kan la bá fẹ́fẹ́ ṣiṣẹ́ nínú ìran abẹ̀mí tí ò tí ì dàbàrà. Àwọn kan abómi ṣiṣẹ́. Àwọn kan inú erùpẹ̀ ní ẹ̀mí wọn tí wọ́n ti wú wọn jáde. Oníkálukú wọn ní characteristics wọn, wọ́n dẹ̀ ní promise ohun tó fẹ́ wá ṣe láyé. Àwọn kan wà, ẹ̀mí wọn nínú agbára tó ń bẹ ní inú iná, òun láti mú ẹ̀mí yẹn jáde. Ní gbogbo àwọn àyè mẹ́rẹ̀ẹ̀rin tí mo kà yìí, oníkálukú máa ń ní promising àti vision tó fi ń wo ayé kó tó di wípé a sọ wípé dandan o gbọ́dọ̀ wo ayé. Kó tó di wípé ọmọ ènìyàn wọlé ayé lábára tó ń wà nípò ẹ̀mí, ojú tó fi ń wo ayé Òun ni wípé ẹ̀yin ọmọ ènìyàn nínú ayé, ìdààmú yín yóò wá pọ̀ jù, hílà hílo yín yóò wá pọ̀ jù lórí kíni? Ṣé ẹ fẹ́ kọ́lé, ẹ fẹ́ ra mọ́tò, ẹ fẹ́ ṣe ohun rere nínú ayé? Ó dáa, nígbà tẹ́ ẹ bá ṣe tán, ṣé tẹ́ ẹ bá kú, àwọn nǹkan wọ̀nyí wọn ó bá yín lọ? Wọ́n rí wípé àwọn nǹkan wọ̀nyí èé bá wọn kú, kì í tẹ̀lé wọn wọlẹ̀. Wọ́n wá wò wípé nígbà tán bá tún kú tán, àwọn tán bá tún fi kinní ìkalẹ̀ fún báṣubàṣu gan ni wọ́n tún ń ṣe é, wọ́n á tún para wọn lórí ẹ̀, wọ́n á tàjẹ́lẹ̀ lórí ẹ̀. Nínú àwọn ìran mẹ́rin tí mo kà yẹn, ẹ̀mí mi inú wọn tó bá fẹ́ wọnú ayé, á ní ayé tóun lọ yìí o, òun ò ní interest nínú kóun ṣe wàhálà kọ́lé ilé tóun ò ní gbé lọ. Òun ò ní interest nínú kóun ra mọ́tò, kóun ṣe wàhálà ra mọ́tò, mọ́tò tó já sí wípé tóun bá kú tán, òun ò ní gbé lọ. Òun ò ní interest nínú ipò. Kódà rí nínú àwọn abẹ̀mí tó fẹ́ wọnú ayé tí wọ́n á sọ wípé àwọn go ní interest nínú káwọn pẹ́ láyé yẹn, káwọn kan sáré wọ bíbẹ̀ káwọn kúrò, láì tí mọ̀ wípé constitution tó fi ń lo ayé ọ̀tọ̀ ni. Ìgbà tá a bá wá wọnú ayé, a wà wá rí wípé nínú tá a fi ń ráyé ṣe, òun nípò. Nínú tá a fi pa wáyé aráyé ṣe, òun lówó. Nínú tá a wáyé tá a fi pé awáyé aráyé ṣe ni ká láya ká sì bímọ. Àmọ́ ẹni yìí ni òyàn nínú ìpìlẹ̀ nínú ilé àyànmọ́ nígbà tó wà nípò ẹ̀mí tí ò tí ì ní làákàyè tí wọ́n fi ń ronú bá a ṣe lu ayé. Ìyàtọ̀ ti bẹ̀yẹn nìyẹn. Àmọ́ ńgbà tó bá wá wọnú ayé léèyàn, nǹkan kan míì á ti kùn, ó ti gba body, ó ti ní mind, kò ní làákàyè tó fi ń ṣe nígbà tó wà nípò spirit, tó wà nípò ẹ̀mí. Àmọ́ ńgbà tó ti wọnú ayé, ó ti ní mind, ó ti ní body. Definitely àwọn futures tó gbé wọnú ayé yẹn, constitution míì ló ń rúlu àwọn yẹn tí ń ṣe ìràwọ̀. Bẹ̀rẹ̀ látòrí oòrùn, kò sí tán bá bíyàn, ìràwọ̀ oòrùn kan ló bá wáyé. Bí wọ́n bá bíyàn, òṣùpá kan ló yọ lókè níjọ́ tí wọ́n bí ń tàn. Gẹ́gẹ́ bó ṣe já sí pé ìgbà téèyàn bá jáde nínú ayé, oòrùn kan á wà lókè, òṣùpá kan náà á wá wà lókè. Àwọn ìràwọ̀ wọn wọ̀nyí, àwọn ni wọ́n á constitute ohun tó fẹ́ fara àti làákàyè orí ẹ̀yẹn tó fẹ́ fi achieve nínú ayé yìí. Àmọ́ nígbà tí àyànmọ́ bá ti tako ohun tí kádàrá kọ́lẹ̀ fún yàn, ìrújú á wá dé bá ọmọ ènìyàn nínú ayé, hílà hílo á wá dé, ìdààmú á wá dé, wàhálà á wá dé, á wá kú níbo mo fẹ́ gbẹ́rù mi gbà. Ọ̀pọ̀ àwọn èèyàn nígbà tó ní kálukú ò ní máa wo ayé ẹ̀ ràn tán bá wá tẹ̀síwájú tán lọ bá àwa ọ̀jọ̀gbọ́n. Ọ̀pọ̀ la máa ń sọ fún wípé kádàrá àmúwáyé ẹ̀ yìí o, èyí tó mú wálé ayé yìí o, ìhun rere báyìí ló wà ń bẹ̀ o. Kódà nínú àwọn tó ti jáde dáadáa, wọ́n á ti débò mí tí wọ́n sọ pé ó yẹ kẹ́ ẹ ti kọ́lé tó méjì, ó yẹ kẹ́ ẹ ti ra mọ́tò. Àmọ́ òun tọ̀hún ò ní rà, òun tọ̀hún ò ní kọ́lé. Gbogbo àwọn nǹkan tí wọ́n ló wà nù kádàrá yìí á ṣòro láti ṣe, torí wípé ìpìlẹ̀ nínú ilé àyànmọ́ ó ti yan ohun tó yàtọ̀ sí ohun tí kádàrá fún. So à ń fi àìmọ̀ yan àyànmọ́, ṣùgbọ́n tá a bá wọnú ayé, kádàrá ń ṣe ìdájọ́ mi ilé ọmọ ènìyàn lórí. Ìyàtọ̀ nìyẹn.
Ẹ bàbá, ẹ kú òun látàárọ̀. Ẹ mo mọ̀ pé ìbéèrè tí mo fẹ́ béèrè yìí, mo mọ̀ pé yóò máa jẹ àwọn tó ń wò wá náà, mo mọ̀ pé yóò máa jẹ wọ́n lọ́kàn. Ìbéèrè yẹn gangan ni wípé, bàbá ìjọ, ẹ ǹjẹ́ ṣe mọ̀ pé ẹ sọ pé a yan àyànmọ́ nígbà ìmọ̀ tá àti ní làákàyè, ìgbà tá a délé ayé tán, ilé ayé yan kádàrá fún wa. Now, báwo lèèyàn ṣe fẹ́ mọ ìpín rẹ̀ àtàyànmọ́ rẹ̀?
Àkọ́kọ́ ni wípé ní orí ìbéèrè tẹ́ béèrè yẹn lámú mi dúpẹ́ fún àwọn ọ̀gá wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, torí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, wọ́n sì sọ wá di ògúnná gbòǹgbò èyí tí ń dá tọ́lẹ̀ náà pín. Wọ́n fi ìmọ̀ àwọn ẹ̀mí mímọ́ Ọlọ́run mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ń ṣe the four cardinals angel, àwọn àrùbá ruhu láìláàkè subuhu kudusu rabbul malaikati wa ruh, tá a mọ̀ sí RMQK. Wọ́n fi ìmọ̀ wọn bọ́ wa yó. Nínú ẹ̀kọ́ tẹ̀síwájú, ibẹ̀ ni wọ́n ti kọ́ wa ní nǹkan kan tí wọ́n ń pè ní Akashic record. Ṣé rí Akashic record yìí, òun ni Record iye ìgbésí ayé mélòó lọmọ ènìyàn ti ń wá, báwo ló ti ṣe ń yàn, àti kí ni ìpìlẹ̀ àyànmọ́ ẹ̀ gangan, ó wà níbi tó wà. Àmọ́ wọ́n máa ń trace Akashic record yìí spiritually ni. Ibẹ̀ ni wọ́n ti wá mú wa rìnrìn àjò ẹ̀kọ́, ìrìn àjò ẹ̀kọ́ ni o, wípé tá a bá fẹ́ wo ààyè wo ní ìpín àyànmọ́ ọmọ ènìyàn tó yàn látọ̀run nígbà ìmọ̀, a máa lọ through Akashic record ni. Nínú Akashic record yẹn láti fẹ́ lọ find out wípé, ok, ẹni yìí o, realm bo ló fall sí? Ṣé water realm ni tí wọ́n tó fi máa ń pẹ̀lú mí lẹ́lẹ́gbẹ́? Gbogbo wa la kọ́kọ́ lẹ́gbẹ́ o, gbogbo wa la lẹ́gbẹ́ tá a belong sí o. Ṣé water realm ní irun àwọn ẹgbẹ́? Nínú ilé water realm wọ́n pọ̀, chambers wọn ó pọ̀. Ṣé fire realm òun lẹ́ni yìí belong sí nínú ìpìlẹ̀? Ó pọ̀. Ṣé earth realm ló belong sí? Nínú earth realm yẹn, ìpín àwọn èèyàn tó wà ńbẹ̀ tó ń jẹ́ àwọn onílẹ̀ wọ́n pọ̀, àwọn ẹ̀mí tó wà ńbẹ̀. Lẹ́yìn náà ni afẹ́fẹ́. Ǹjẹ́ air realm lẹ́nu yìí ti wá? Màá fún wa ní àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan o.
Ó dà bẹ́ẹ̀.
Àpẹẹrẹ àkọ́kọ́ tẹ́ fi gbọ́ ohun tí wọ́n ń pè ní realm kọ̀ọ̀kan yé àtẹni tó jẹ́ symbol fún realm yẹn. Ẹ jẹ́ ká wo Prophet Solomon, ìyẹn Ànábì Sulaiman. Ẹ̀kọ́ sọ fún wa ní ìpìlẹ̀ wípé inú realm tóun ti wọ inú ayé, òun ní air realm ni wọ́n gbà wọnú ayé, afẹ́fẹ́ náà gbà wọnú ayé. Òun ló fà á tí wọ́n fi jẹ́ onímọ̀ tó pọ̀, wọ́n lẹ́bùn tó pọ̀ láti tún gbọ́ ohùn àwọn ẹyẹ oko, àwọn ẹranko, gbogbo ohun tó bá ṣà ti ń sọ̀rọ̀ jáde, kó jédè wọn o, kó má jédè wọn o, àwọn lẹ́bùn àti gbọ́, a bùn wọ́n lẹ́bùn ìmọ̀ àti làákàyè. Nínú àwọn àpẹẹrẹ téèyàn kọ́kọ́ fi máa fúra nìyẹn o. Gbogbo àwọn wọ̀nyí, ajé àfiṣọ̀rẹ́ wọn, àfi ọrọ̀ àfiṣọ̀rẹ́ wọn. Àwọn làwọn tó já sí wípé ìwáyé wọn tí wọ́n wáyé yìí ní gẹ́gẹ́ bí ìbámu ibi tí wọ́n ti ń bọ̀, wàhálà wọn ò gbọ́dọ̀ pọ̀ nínú ayé dé déédéé èrè tí wọ́n máa jẹ. Àwọn ni wọ́n gbọ́dọ̀ máa ṣiṣẹ́ díẹ̀ kí ìgbà sì máa san wọ́n lẹ́san tó pọ̀. Gẹ́gẹ́ bó ṣe já sí pé àwọn ìran kan wà tí wọ́n máa ń ṣiṣẹ́ irin tí wọ́n máa ń jẹ̀jẹ̀ ìlérí.
Tẹ́wọ́ kò sí wọ́n ṣe gbìyànjú tó, kò ní ká.
Kò ní ká, kò ní yọ.
Kábíyèsí Olódùmarè.
Àwọn látúbùn lẹ́bùn ìláyà púpọ̀ naturally. Now, ṣé mọ̀ wípé ànábì nìyẹn, Sulaimon prophet, ẹni ẹ̀ṣà làwọn. Ordinary human being kò ní tètè gbọ́ ibi realm wo lòun bá bọ̀, báwo náà ṣe yàn fóun. Ẹlòmíì lè fẹ́ limit ara ẹ̀, ẹlòmíì ò ní mọ báwo lòun ṣe fẹ́ tira òun síwájú dáadáa, ẹlòmíì ò ní mọ báwo lòun ṣe fẹ́ gbé kádàrá òun lárugẹ, nítorí pé nígbà míì kádàrá àyànmọ́ a máa ka kádàrá láyà nínú ara ẹni tó bá láyànmọ́ àti kádàrá yẹn. Ṣá àgbọ́yé wà ní ọ̀rọ̀ yẹn?
Ó yé mi, ó yé mi.
Now, ìpín kan nìyẹn, afẹ́fẹ́. Àwọn tí wọ́n yan ẹ̀mí fún láti inú omi, example tó máa yé wa òun ní Jésù Kristi, Ànábì Isa. Gbogbo mùjísà tó ṣe, gbogbo iṣẹ́ ìyanu tó ṣe, ẹ rí pé ó níbàṣe pẹ̀lú omi. Wọ́n ló somi di wine. Ó fìgbà kan ju àwọn sí odò táwọn pẹjapẹja kan ti ń pẹja lọ́jọ́ tó ti pẹ́ tí wọn ò rẹ́ja mú. Ìgbà tóun ju àwọn síbẹ̀, ó kó ẹja Lọ́pọ̀lọpọ̀.
lọ́pọ̀lọpọ̀.
Omi ò gbọ́dọ̀ kan wọn ẹ̀ torí pé ìpìlẹ̀ ẹ̀ nìyẹn. Gbogbo bálùmọ́ọ́nì bá ń bẹ nínú omi, yóò máa jẹ́ Jésù. Omi ara Jésù àti ẹ̀jẹ̀ rẹ̀ ò gbọ́dọ̀ gbàbọ̀dè, nítorí wípé inú omi yẹn náà ní ìpìlẹ̀. Omi ò gbọ́dọ̀ tún wá gbàbọ̀dè fún òun. Ló tún fà á, wọ́n ló jí òkú dìde, omi náà ló tún fi ṣiṣẹ́ ìyanu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bá wá láti inú omi, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n máa ń pè ní emèrè, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn máa ń dákúdájí, wọ́n máa ń ní natural faith títí wọn. Mi mo kàn ń mo ń break ẹ̀ down ni o, torí pé tá a bá wọnú ẹ̀, àlàyé Classification tá a fẹ́ fún yàn yìí, ó tún máa yàtọ̀, nítorí wípé mo sọ pé nínú omi, classifications tún wà nínú omi. Ọ̀tọ̀ lómi òkun, ọ̀tọ̀ lómi òjò, ọ̀tọ̀ ní omi ìrì tó ń sàn, ọ̀tọ̀ lómi kànga. Ẹ gbọ́ mi yé?
Bẹ́ẹ̀ni.
Oníṣẹ́ ìyanu lọ́pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bá wọnú ayé láti inú omi, oníṣẹ́ ìyanu náà máa ń jẹ́. Ọ̀rọ̀ àṣẹ kún ẹnu wọn. Ibẹ̀ yẹn ni ìfura àkọ́kọ́. Wọ́n á pè ẹlòmíì lẹ́lẹ́gbẹ́, wọ́n á pè ẹlòmíì lémèrè, wọ́n á pè ẹlòmíì ní elérèé, wọ́n á pè ẹlòmíì ní kítù ni wọ́n tún máa ń pè wọ́n, ọmọ omi. Jésù ní àpẹẹrẹ tó máa yé. Ṣùgbọ́n náà àwọn ìkìlọ̀ tó wà níbẹ̀ òun ni wípé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n gbọ́dọ̀ mójútó ọ̀rọ̀ ẹ̀mí gígùn toró nídìí, nítorí bí ẹgbẹ́ ọ̀run wọn ṣe máa ń dààmú wọn sí. Nínú àwọn àlàyé òun làwọn tí wọ́n bá iná wáyé, tó jẹ́ pé ẹ̀mí inú wọn láti inú iná ló ti wá. Òun ni Ànábì Musa, Mósè. Nígbà tí Mósè ó kọ́kọ́ bá Ọlọ́run ẹ̀ pàdé, inú iná ló ti bá pàdé. Nígbà tó gorí òkè, iná ló kọ́kọ́ yọ sí. Èmi ni Ọlọ́run tirẹ̀. Ọlọ́run ó ń fara hàn láti inú ṣọ́ọ̀ṣì ẹ̀ wípé wàá tètè dá mi mọ̀, nítorí pé inú iná yìí náà ló belong sí. Tẹ̀síwájú, force tó lè gbẹ omi, irú force wo ni tó lè gbẹ omi, tó máa jẹ́ kómi gbẹ?
Òòrùn.
Ṣe àmọ̀ pé bí fire?
Bẹ́ẹ̀, bí fire, bí iná, bí.
Wọ́n ní Mósè la òkun pupa kọjá, ó sì ó fi ọ̀pá janlẹ̀, òkun yẹn dẹ̀ ṣe kìnnì, ó pín sí méjì. Force tó ṣiṣẹ́ ń bẹ̀ yẹn, force iná, iná tó lágbára ni, tó sì fi ṣẹ́gun ọ̀tá tó fi bọ́. Àwọn wọ̀nyí, àwọn lolókìkí ìdájí. Wọn àti kékeré gbajúmọ̀, wọ̀kìlú mọ̀ ni wọ́n, gbogbo ayé ló máa dá wọn mọ̀. Tán bá bí wọn, ògo wọn ò ṣeé tọ́jú sínú kọ̀rọ̀ yàrá, gbogbo ará àdúgbò náà máa mọ̀ sí nípa ìwáyé ọmọ náà. Ògo oòrùn lògo wọn, òkìkí wọn á kàn, wọn á dẹ̀ tètè tàárọ̀ lájé lọ́rọ̀ rẹpẹtẹ. Àmọ́ bí náà bá jó títí títí ńkọ́, ṣó lè jó dalẹ́ kan àlẹ́ kan?
Rárá o.
Àfi kí irú wọn máa sáré kájé kalẹ̀ mọ́ wọn lọ́wọ́, kọ́rọ̀ kalẹ̀ mọ́ wọn lọ́wọ́, kọ́ sì má dáràn, nítorí wípé tẹ́ bá wọnú ìtàn Musa, ó dáràn o, torí wọn ló fẹ́ la àwọn méjì kan tí wọ́n ń jà, ó sì ṣèèṣì ó fọ́ nǹkan mọ́kàn lórí tí yẹn fi gbẹ́mìí mì. Torí gbogbo nǹkan máa relate mọ́ra wọn ni. Mo fi mú àpẹẹrẹ yẹn wá. Mo example ni ohun tí mo mú wá o, nítorí wípé àlàyé tó tún wà ń bẹ̀ ó deep kọjá ohun tí mò ń sọ báyìí lọ́wọ́lọ́wọ́. Now, tẹ̀síwájú, àwọn onílẹ̀, àwọn tí wọ́n fẹ́ ẹ̀mí sí lára láti inú agbára tó gbé ilẹ̀ ró, láti inú agbára tó di ilẹ̀ mú. Anabi Muhammadu òun ní example. Kí ni ohun tá a fi máa mọ̀ báwo ni ìgbésí ayé àyànmọ́ ẹni tí ó bá lórú àyànmọ́ yìí ṣe máa rí? Òun ni wípé ẹwà Anabi Muhammad, ìgbìyànjú ẹ̀ pọ̀ látàárọ̀ ayé ẹ̀, ó sì gbìyànjú láti jíṣẹ́ Ọlọ́run, fi ṣe Ọlọ́run lélẹ̀, establish iṣẹ́ Ọlọ́run, látẹ̀ tí kó àwọn èèyàn ìjọ títí ẹ̀ wọ ìjọba ọ̀run tí ń ṣe àwa mùsùlùmí. Àmọ́ gbogbo wàhálà tí ànábì ṣe láti fi kó nǹkan jọ yìí, ìṣẹ́ àti ìyà ló fi achieve ẹ̀. Láti àárọ̀ ayé ẹ̀, kò ní bàbá. Lẹ́yìn pé ó mọ̀ pé bàbá kan ló bí òun, ìtàn jẹ́ kó yé wa pé kò gbọ́jú mọ́ bàbá ẹ̀, bóyá inú oyún gan ni ló wà tí bàbá ẹ̀ fi kú. Nígbà tó dáyé, kò pẹ́ kò jìnnà, ìyá ẹ̀ náà tún dágbére fún débi wípé wọ́n tún sọ wípé ẹni ọ̀tọ̀ lẹni tó tún fún ní Ọyàn.
ọyàn.
Bó ṣe wá ń báyé ẹ̀bọ̀ ni tó fi pé ọmọ 40, ọmọ 40, ṣe bó 40 náà ní 40?
Bẹ́ẹ̀ni, 40.
Tó fi pé ọmọ 40 ọdún tí iṣẹ́ ìránṣẹ́ fi bẹ̀rẹ̀. Nígbà tí iṣẹ́ ìránṣẹ́ yìí bẹ̀rẹ̀, òun ní àsìkò tó yẹ ká tún máa wò wípé àbí ìgbádùn ayé ẹ fẹ́ bẹ̀rẹ̀, Ọlọ́run ti gbà mú fẹ́ ránṣẹ́. Ìgbà yìí gangan ni wàhálà ṣe wá bẹ̀rẹ̀.
Wọ́n tún fòkò fọ́ lé ní dánwò, wọ́n ṣe oríṣiríṣi fún wọ́n, tún lé ńlé rẹ̀ níbi tó yẹ kó ti ní fọkànbalẹ̀, tó tún lọ lùbọ̀mí. Nígbà tó tún máa wá establish, accomplish mission ẹ̀, bàbá mi, ọjọ́ tí wọ́n jagun àjàṣẹ́tẹ̀ débi wípé wọ́n ráyè padà sílé, ọjọ́ náà ló bẹ̀rẹ̀ sí ní dágbére. Gbogbo wàhálà tó ṣe ìgbẹ̀yìngbẹ̀yìn kọ́, òun kọ́ ló jẹ wàhálà ẹ̀. Àwa tó ṣe wàhálà kalẹ̀ fún, àwa la jẹ wàhálà ẹ̀. Àbọ̀rọ̀ mi ò yé yín ni?
Ó yé mi, ó yé mi.
Àwa la jẹ wàhálà ẹ̀. Ló fi já sí wípé a lè máa fànábì wé àwa o, ṣùgbọ́n gbogbo ẹni tá a bá fẹ̀mí sí lára látọ̀dọ̀ àwọn onílẹ̀, wàhálà wọn a máa pọ̀ láyé, ìgbìyànjú wọn nípa ọlà a máa pọ̀. Ṣùgbọ́n nígbà tí wọ́n bá wá achieve ẹ̀ tán, ó máa ń sábà fẹ́ jẹ́ pé oore dé, ẹ̀mí pin, tí wọ́n á wá fi gbogbo nǹkan yẹn lẹ̀ fáwọn ọmọ. Now, mo balance lórí mẹ́rẹ̀ẹ̀rin. Ìbéèrè tẹ́ wá béèrè wá ni wípé báwo ni a ṣe fẹ́ mọ̀?
Bẹ́ẹ̀ ni, ìta jẹ́ ń bẹ́ẹ̀.
Tá a ṣe fẹ́ mọ̀ èyí tá a jẹ́?
Bẹ́ẹ̀ni.
Ìyẹn wá ní ààyè ẹ̀kọ́ tó já sí wípé àwọn akẹ́kọ̀ọ́ inú ilé ló ń jàǹfààní báwo la ṣe lè mọ̀. Ṣùgbọ́n àwa la mọ̀ bá a ṣe fẹ́ rìnrìn àjò ẹ̀mí nínú ilé láti make a special request wípé ẹni yìí, lágbájá báyìí, àtorúkọ ìyá rẹ̀ yìí, níbo ló máa lead wa sí nínú ilé àyànmọ́ ẹ̀? A máa ti wá find out. Ibi tá a bá wá rí sí yẹn, ibẹ̀ náà ní ilé àyànmọ́ ẹ̀. A máa tún wá wo ìran wo ló belong sí, torí wípé nínú ilé kọ̀ọ̀kan tí mo dárúkọ tí ń ṣe mẹ́rin yìí, àwọn àyè túpọ̀ túpọ̀ túpọ̀. Ṣe mọ̀ pé iná ju iná lọ, omi ju omi lọ, bẹ́ẹ̀ náà afẹ́fẹ́ ó ju afẹ́fẹ́ lọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni sà?
Bẹ́ẹ̀ni.
Ó ṣe rí nìyẹn.
Ẹ̀yin bàbá, ẹ kú ohun a ti yànnàná nípa àyànmọ́. Ẹ wá jẹ́ ká sọ̀rọ̀ nípa kádàrá. Ǹjẹ́ ó ṣeé ṣe fẹ́ dà láti mọ kádàrá ẹ̀?
Ìyẹn ni ohun tí ò le jù rárá. Gbogbo wa tá wà nú ayé yìí kọ́kọ́ mọ̀ wípé nǹkan kan ló ń darí wa, nǹkan kan ti yàn pín fún wa. Àmọ́ báwo ló ṣe yàn? Kí ni ohun tó yàn? Òun la mọ̀. Ìmọ̀ tí wọ́n fi ń wo kí ni kádàrá tọmọ ènìyàn mú wáyé, tí ń bá bù kéré jù, á tó 500.
500.
Á tó 500. Ṣùgbọ́n èyí tí àwa ṣèwádìí tá a wá rí wípé kò sí ìrújú ń bibẹ̀ rárá, àfẹni tí ò bá mọ̀, apanupọ̀ sórí wípé èyí tó jingiri dáadáa ó jẹ́ méjì, ìyẹn numerology àti astrology.
Numerology àti astrology.
Astrology. Ìmọ̀ òǹkà àti ìmọ̀ ìràwọ̀. Bàbá, inú ọjọ́ kan lẹ wọnú ayé. Inú ọjọ́ tẹ́ wọnú ayé yìí la máa ṣàlàyé gbogbo ọjọ́ tó máa máa gorí ọjọ́ fún yín nínú ọjọ́ tẹ́ ń lò láyé àti ohun tí ó máa ṣẹlẹ̀ nínú ọjọ́. Ṣé ẹ mọ̀ pé ọjọ́ kan náà bíyàn?
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ kan lèèyàn máa kú.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ kan ni ìṣerere á bẹ̀rẹ̀ sí ní kọ̀yàn tí wọ́n á ló ti dolówó o. Ọjọ́ kan lọ́mọ ènìyàn ó fẹ́yàwó ní ó bímọ. Ọjọ́ kan náà làbúrú inú gbà á kọ̀yàn. Ló fi já sí pé ọjọ́ téèyàn wọnú ayé yẹn, ọjọ́ àmì kan ni tó ń ṣàmì báwo làwọn ọjọ́ gbogbo tó kù ṣe fẹ́ rí àti ohun tí wọ́n fẹ́ máa gbé wá. Ọjọ́ tí wọ́n bíyàn wà important. Ǹjẹ́ Monday ni, Tuesday ni, Wednesday ni, ó wà important. Now, date wo náà wá bíyàn lọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n? On the 1 ni tó fi dán the 31st. Ó ní ìtumọ̀ nínú mọ̀ọ́kà. Oṣù tí wọ́n bíyàn, ó ní ipò tó dìmú nínú ìgbésí ayé ọmọ èèyàn. Ọdún tí wọ́n bíyàn, ó ní ipò tó dìmú nínú ìgbésí ayé ọmọ èèyàn. Kí n sáré break it down. Ṣé rí oṣù tí wọ́n bíyàn, òun lá ṣàlàyé báwo ni upbringing ọmọ yìí ṣe máa rí, báwo ló ṣe fẹ́ lólé ayé ẹ̀ láti kékeré di ẹni tó tójú bọ́, báwo ni wọ́n ṣe fẹ́ wò, àwọn wo ló fẹ́ bá ṣe, kí ló fẹ́ ṣẹlẹ̀.
Irú àwọn trauma wo ló fẹ́ accumulate nígbà kékeré? Torí kékeré la ti ń ṣa trauma jọ. Nígbà téèyàn bá kúrò ńbẹ̀, gbogbo ohun tó bá wá ti wá kó jọ tó achieve nígbà tí mò ń sọ yìí, àsìkò yẹn làwọn numerology máa ń pè ní formative era. Formative era. Ó wá kú kó lọ productive. Productive yẹn ní on the tán bá bí on the 1, on the 2 ní àbọ̀ on the 31st. Ìyẹn ló fẹ́ sọ báwo láyé ẹ̀ ṣe fẹ́ máa rí nígbà tó bá di ẹni tá à ń retí pé ìwọ náà ti tójú bọ̀ lọ máa, ìwọ náà wá máa ṣe fún wa jẹ, báwa la bí ọ, o ti tó àsìkò kí ìwọ náà wá máa ṣe fún wa, o ti tásìkò kí ìwọ náà produce nǹkan sínú ayé, o ti tásìkò táyé ó máa béèrè pé ṣó ti kọ́lé. Tí ò bá kọ́lé, wọn á wò pé ah, bóyá ilé ayé yìí ò tí ì gbé, àbí kọ́ sọ pé ó ń ṣòṣì, àbí kọ́ ní kò serious láwọn àsìkò yìí. Ń tá a bá wá bá ń bẹ̀ ni ó júwe báwo ló ṣe fẹ́ lo àsìkò ọ̀dọ́ ọ̀dọ́ langba ní nǹkan bíi 27 years upward lọ bí nǹkan bíi 50 something years. Year tó bá bíyàn ló máa wá sọ àsìkò yẹn náà pè ní the harvest era. Ìyẹn ló máa sọ wípé ǹjẹ́ gbogbo ohun tó wá fi àárọ̀ àtọ̀sán ẹ̀ ṣe, ǹjẹ́ ó tiẹ̀ jèrè ẹ̀ bó dọjú alẹ́? Ṣé kò ń ṣe wípé inú àìsàn lèèyàn ti fẹ́ máa jèrè gbogbo àṣelẹ̀? Ṣé kò wá ń ṣe wípé gbogbo ohun tó kó jọ láàárọ̀ àtọ̀sán ayé ẹ̀ yóò tún wá lọ máa kó fáwọn kan nígbà tó bá dọjọ́ alẹ́, nígbà tálàfíà ò bá pé? Ǹjẹ́ yóò tiẹ̀ jẹ́ wọn mọ́ bí? Ibẹ̀ láti máa ń mọ ẹni tí ó ní stroke, ibẹ̀ láti máa ń mọ ẹni tí nǹkan ọmọkùnrin ò ní ṣiṣẹ́ lọ́jọ́ alẹ́, ibẹ̀ láti máa ń mọ ẹni tó máa ní cancer lọ́jọ́ alẹ́, ibẹ̀ láti máa ń mọ ẹni tó máa ní rheumatism àti arthritis, rómọléegun nígbà téèyàn bá dàgbà, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọjọ́ nìyẹn, numerology nìyẹn. Example tó máa yé yín nìyẹn.
Ó yé mi, mo mọ̀ pé yé àwọn tó ń wù wá náà.
Ṣùgbọ́n tá a bá wá ń sọ̀rọ̀ ìràwọ̀ ní n tó ń jẹ́ astrology, n tó máa jẹ́ kó yé yín ni wípé nígbà tí wọ́n bí wa wọnú ayé, ṣé bóòrùn tàn lókè àbóòrùn yọ ni?
Bẹ́ẹ̀ ni, òun yọ.
Tó bá sì dálẹ̀, òṣùpá kan á yọ. Béèyàn ò bá tiẹ̀ rí, bóyá òjò rọ̀ kò jẹ́ ká rí, òṣùpá kan wà lókè. Àwọn méjì tá a lè rí nìyẹn, tí kan jẹ́ bàbá ó ń jákọ, ìkan ń jábo, tán dẹ̀ fẹ́ control life wa. Nature òòrùn téèyàn bá wá bá wáyé á jẹ́ kí á máa shape báwo ni ayé èèyàn ṣe fẹ́ rí gbangba. Gbangba ni ibi iṣẹ́ wa, gbangba ni bá a ṣe ń lò ṣẹ̀mí ayé wa níta. Ṣùgbọ́n moon, oòrùn tá a bá wáyé láṣàlàyé báwo láyé wa ṣe fẹ́ rí ní kọ̀rọ̀. Ǹjẹ́ inú ilé ẹ̀ fi ẹ́ lọ́kàn balẹ̀ bí? Ǹjẹ́ o rọ́mọ tọ́? Ǹjẹ́ wàá rọ́mọ tọ́? Bó bá wá tọ́ wọn tọ́, ǹjọ́ mo ó sanjọ́? Moon ló máa ṣàlàyé ẹ̀. Ó forí ṣe fọrùn ṣe fóbìnrin yẹn wá ní kíni ṣé báwọn ọkùnrin kan ni wọ́n ń sọ fún wípé kí lẹ ṣe tẹ́nìkan ò ṣe rí, àbí àwọn nǹkan sì ni ò ṣe nǹkan kan tí gbogbo obìnrin sọ wípé àní ìsáàní kúrò ń bì náà. Moon wọn ló ń determine báwo lobìnrin àti inú ilé ṣe fẹ́ rí àti marriage àtàwọn ọmọ. Ṣe bá rí moon yìí àti sun yìí ló fẹ́ shape báwo ni life wa ṣe fẹ́ rí. Àwọn ìràwọ̀ míì wá o, ṣùgbọ́n méjì yìí, bí inú ilé kò bá gbààyàn, ó yẹ kíta welcome. Bí ta ò bá welcome yìí, ó yẹ kínú ilé lè fi hàn lọ́kàn balẹ̀. Méjì yìí ló wà vital jù nínú ìgbésí ayé ọmọ ènìyàn. Kátẹ̀léyàn lọ ṣiṣẹ́ ń ta, kò rówó mú wálé, ṣe bó yẹ kó bá fọkànbalẹ̀ ńlẹ̀?
Bẹ́ẹ̀ni.
Béèyàn bá ní fọkànbalẹ̀ ńlẹ̀, bó bá jáde síta, ó yẹ kó rówó, kó ṣayé, kó fi rẹ̀ lọ́kàn balẹ̀, kó tún tó lọ pàdé àgbákò nulẹ̀. So àti tá àti inú ilé yìí ló wà significant. Ó tún wá láwọn ìràwọ̀ míì tó pọ̀wọ́ lé wọn. Àwọn ìràwọ̀ tó pọ̀wọ́ lé wọn yìí, wọ́n ń sọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Nínú wọn ni Mercury wà. Ìyẹn ló di làákàyè wa mú. Báwo ni làákàyè yẹn ṣe rí? Ẹni ò bá sì ní làákàyè, kódà bó bá kó ọ̀rọ̀ jọ, àìní làákàyè láfi dànù. Ẹni ò bá ní làákàyè, bó bá fẹ́ bìnrin lógún lọ́gbọ̀n tí wọ́n rẹwà, àìní làákàyè ẹ̀ náà ló fi máa túlẹ̀ ara.
Làákàyè ń ṣe ohun ribiribi nínú ìgbésí ayé ọmọ ènìyàn. Ẹni Ọlọ́run bá dá, bí ò bá bùn lẹ́bùn làákàyè, nǹkan kan miss nínú life ẹ̀ tó wà vital. Kí ló wá ń sọ̀rọ̀ làákàyè nínú ilé kádàrà, ilé ìràwọ̀ Mercury? Nínú nǹkan míì tí mo tó tún máa wù mí láti dárúkọ, òun ni planet kan tá à ń pè ní Venus. Èyí ló sọ̀rọ̀ báwo láyé ṣe fẹ́ nífẹ̀ẹ́ èèyàn sí. Gbogbo ohun tá à ń ṣe láyé yìí, ìfẹ́ ni o. Béèyàn bá lẹ́ràn kórìíra lára, bàbá, ayé ò ní wù gbé mọ́, torí bó bá gbé gbá, kò ní mọ̀ gbé lójú aráyé. Bó sì gbá wo, ayé ó sọ wípé kò gbé dáadáa. Ìfẹ́ la fi ń ṣòwò, ìfẹ́ la fi ń relate, ìfẹ́ la fi ń pawó, ìfẹ́ la fi ń ṣohun gbogbo. So àwọn planet yẹn pọ̀. Tẹ́ bá ní máa tẹ̀síwájú, máa tẹ̀síwájú.
Ẹ ṣeun, bàbá. Láti guide àwọn èèyàn lórí àwọn nǹkan yẹn, mo fẹ́ bèrè pé ṣé ó relate mọ́ ẹnì yẹn gbọ́dọ̀ mọ bóyá ọjọ́ tán bí, bóyá date ẹ̀, month ẹ̀, àtọdún ẹ̀? But àwọn kan bẹ tó jẹ́ pé wọn ò mọ date of birth wọn.
Ìbéèrè ńlá lẹ béèrè.
Nítorí pé, ẹ má bínú, nítorí pé mo mọ̀ pé nǹkan tí mò ń sọ yìí, ó máa bá ọ̀pọ̀lọpọ̀ àwọn audience tó bá ń wò wá, máa bá wọn wí. Àwọn èèyàn kan bẹ tẹ́ pé bóyá àìlákàsí àwọn òbí, bóyá àwọn òbí wọn kún kékeré, wọn lè má láǹfààní àti mọ date of birth wọn. Ọkọ̀ máa pick ìjọ kan náà, máa ṣe birthday.
Ìbéèrè tẹ́ béèrè yẹn, ìbéèrè ńlá ni. Ọ̀nà méjì ló wá pín sí. Ọmọ ènìyàn lè fi àìgbọ́n tó nǹkan ṣe mistake, àmọ́ ìgbà ó mọ bó ṣe máa correct mistake ẹ̀. Ìgbà mọ bó ṣe máa lé error yẹn bá. Ló fi já sí wípé ohun tí gbà bá fẹ́ kó ṣẹlẹ̀, òun náà ló ń ṣẹlẹ̀. Nǹkan pè ń kádàrá nìyẹn. Ẹni tí yóò bá mọ date of birth ẹ̀, torí pé ìmọ̀ tí mò ń sọ yìí, gbogbo ìmọ̀ yìí tí mò ń sọ, numerology àti astrology, ó nídìí ká mọ date of birth wa, ó nídìí ká mọ ọjọ́ tán bí wa. Kódà tá a bá fẹ́ tẹ̀síwájú, tá a fẹ́ rí ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé débi wípé ká tún sọ wípé irú àna wo ló máa ní, irú ìyàwó wo ló máa fẹ́, irú ikú wo ló máa pààyàn, ǹjẹ́ wàá jogún bí àbó ò ní rógún jẹ, àrùn wo làrùn ọjọ́ alẹ́, àwọn wo ló yẹ kó máa ṣọ́, ọ̀ràn wo ló lè dá tí wàá fi dẹni tí gọ́ọ̀mẹ̀ntì ń wá káàkiri, gbogbo àwọn nǹkan yìí ló wà bí. A máa nídìí láti túmọ̀ time tí wọ́n bí.
Ká wá sọ pé Ká wá sọ pé ṣé ẹni tí àwọn tí ò mọ date yẹn sí Kò sọ́nà àbáyọ ni?
Sẹ́ni tí yóò wá mọ date. Ni yóò wá mọ time. Ọ̀nà àbáyọ wà, òun náà ni mò ń bọ̀ yìí.
Ó yá, ẹ̀hẹ́n.
Ibẹ̀ náà ni mò ń lọ yìí.
Ibi tẹ́mi náà ń lọ nìyẹn, torí mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wò wá, àwọn náà máa ní irú problem.
Ọ̀nà àbáyọ àkọ́kọ́, tó bá já sí pé ó ń tọ̀ òun fẹ́ pé òun fẹ́ mọ real date of birth òun gangan gangan, a máa go by it spiritually ni o. A dẹ̀ máa find out date of birth ẹ̀ spiritually. Ìyẹn ò ń ṣe ohun tó le. Àkọ́kọ́ nìyẹn. Ṣùgbọ́n spiritual process yẹ wá lè long, ó dẹ̀ ní bóyá ó long tí mo mí yẹn, ò ń ṣe pé bóyá máa take wa ní time àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn, kò lè gbà wájú 24 hours, òru ọjọ́ kan náà ni, ṣùgbọ́n process yẹn máa long. Ẹlẹ́ẹ̀kejì ni wípé tó bá ti ní ohun téèyàn ń lò tẹ́lẹ̀ ní date of birth, torí pé ẹni tó ti dàgbà dé level kó béèrè sí ìgbésí ayé, ó ti ń ṣàwọn nǹkan kan, ó lè ti máa ṣiṣẹ́, ó ti lọ school, ó ti ṣe oríṣi, date of birth kan ló fi lẹ̀. Ṣe ní date of birth tó fi lẹ̀ yẹn, ó ń contribute sí life ẹ̀ ni mo fi sọ wípé èèyàn lè ṣe mistake.
But ìgbà lè correct.
Ìgbà máa correct ẹ̀. Date of birth yẹn tó ń lò náà á máa sọ̀rọ̀ níbàámu kádàrá ìgbésí ayé ẹ̀. Ṣùgbọ́n ẹlòmíì, ó tún lè fẹ́ wò pé bóun ṣe ń lo life òun kò really pay òun, bóyá torí pé òun ò mọ ọjọ́ wọn bí òun gangan ni. Ó wá ń fẹ́ ní, "Ah, bàbá Prof, ẹ bá wa mú kinní ìjáde gangan gangan."
Mo fẹ́ mọ̀ gangan.
A máa rìn sí nínú ẹ̀mí, inú Akashic record náà látún ti máa lọ trace yẹn, torí wípé ìwọ ló gbàgbé ọjọ́ tí wọ́n bí, àwọn tí wọ́n bí ẹ ló gbàgbé. Inú ayé ò gbàgbé ọjọ́ tóun gbàlejò. Ayé ò gbàgbé ọjọ́ tóun gbàlejò tuntun, torí ó kéńjọ́ náà, ó sápamọ́ wáyé, ó snake wáyé fúnra rẹ̀ ló tó àṣírí ara ẹ̀ lókè. So ó wà recorded.
Sir, a máa ń gbọ́ pé àwọn nọ́mbà kan wà tó jẹ́ pé wọn ò gbọ́dọ̀ bíyàn sí.
Wọ́n máa sọ pé nọ́mbà mú lágbájá, nọ́mbà mú tàmẹ̀dù, pé tó bá bí yẹn láwọn ọjọ́ yẹn àti làláyé ń tàn wọ́n nira díẹ̀. Ẹ bá mi yànnà ná, àwọn wo ló jẹ́, àwọn nọ́mbà wo ló jẹ́ pé ó da, àwọn nọ́mbà wo ni ó da? Then ìjọ́nà àbáyọ wà ká tẹ̀sán pé ẹnìkan tó mú nọ́mbà tí ó da?
Ẹ ṣeun, olóòtú. Ṣe rí àwọn nọ́mbà kan wà tá a bá ti rí i pé ọjọ́ àbí orí nọ́mbà yẹn náà bí ọmọ ènìyàn sí, a mọ̀ wípé ẹni yìí ó wá tán ọ̀ràn kan láyé ni, ó wá san gbèsè kan láyé ni, ó wá fèsì àwọn consequences àwọn àṣélẹ̀ kan, torí wípé gbogbo wa tá a wà nù ayé, a kì í ṣàjòjì ayé o. A ti wá rí o, a ti láṣẹlẹ̀ kan o. Báyé wa bá ṣe ń rí nsìn yìí, òun ni outcome àṣẹlẹ̀ àná o. Ṣé dáadáa láyé wa ń rí báyìí tó tẹ́ wa lọ́rùn? Ó ti ṣe é lẹ̀ lánàá. Ṣé kò wá tẹ́ wa lọ́rùn? Àṣeélẹ̀ àná náà ni. Tó wá fura sí ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí o, fura sí ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí o, kó má bàa tún wá jẹ́ ìbálẹ́jọ́ kan tó ní láìkì láyé mi tó bá wà. Tán bá bíyàn láwọn nọ́mbà márùn kan tí mo fẹ́ kà yìí, òun tó ń wá tán àwọn ọ̀ràn kan láyé ni, láwọn ọ̀ràn tó lágbára. Àkọ́kọ́ ń bibẹ̀, nọ́mbà 13. Tó bá bíyàn lọ́ndì 13, ohun tó ń tọ̀ ń kọ́kọ́ wá fèsì ni wípé ọ̀fẹ́ ò sí fún láyé yìí, á ṣiṣẹ́ ju ẹgbẹ́ ẹ̀ lọ. Bọ́lọ́hun bá wá fẹ́ kíkú iṣẹ́, yóò wá máa ṣiṣẹ́ irin, á wá máa jẹ̀jẹ̀ ìrírí. Àmọ́ ẹni Ọlọ́run bá fẹ́ kíkú iṣẹ́, ẹ máa máa rí i wípé ó ń ṣiṣẹ́, ó ń ṣe wàhálà lóòótọ́ o, ṣùgbọ́n ayé tiẹ̀ lè dá. Ṣùgbọ́n tá a bá béèrè lọ́wọ́ ẹ̀ náà, á máa sọ pé òun tiẹ̀ nídìí sinmi, wàhálà yìí náà pọ̀. Ṣùgbọ́n tó ń jẹ́ wàhálà àti iṣẹ́, stress kò ní kúrò nínú bẹ́ẹ̀. Òun ni promise and fail, èyí tó ní agbára gan, àwọn èyí tó máa ń dá ọgbẹ́ sọ́kàn yàn, tó sì máa ń fa ìbànújẹ́ fún yàn. Ṣé ẹ mọ irú àwọn promise and fail yẹn? Kán wó yàn sùsùsù báyìí, kán sì serve yàn ní breakfast tó jiná, kí gbogbo ohun téèyàn bá ṣe kó wá já sí wípé ayé kan ń kíyàn, wọ́n ń kíyàn ló níṣẹ́ ni, iṣẹ́ ò kíyàn kú iṣẹ́. Bàbá ẹ̀ gbọ́ mi yé?
Ló ń gbọ́ yín.
Ayé mú ẹ̀ só níṣẹ́, ṣùgbọ́n iṣẹ́ tó ń ṣe kò kí ẹ kú iṣẹ́. Àrà pẹ̀lẹ́ iṣẹ́ tó ń ṣe yẹn, àwọn yẹn náà ń pè ní workaholic. Ayé tí wàá máa ń rẹ́ wọn jẹ. Nígbà tó ń tàn bá ṣiṣẹ́ bí akúra fún yàn, bó bá dàsìkò kí wọ́n san án lẹ́san, ẹjọ́ wà dé, nítorí pé akúkú ti kọ́ sínú kádàrá ẹ̀ wípé ọjọ́ tán bí yẹn sọ wípé kó máa ṣiṣẹ́ irin ni, Kó máa jẹjẹ ìrírí.
kó máa jẹjẹ ìlérí.
Àwọn wàhálà táwọn wá fèsì nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ nú wọn, ọ̀pọ̀lọpọ̀ irú wọn, nítorí kí wọ́n lè bá struggle láti kékeré dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ní, kì í ṣe gbogbo wọn o. Ìkànnú àwọn òbí wọn máa ń fi wọ́n lẹ̀ ní gẹ́rẹ́ àbí sáà díẹ̀ tán bá wáyé. Gẹ́rẹ́ tán wọnú ayé àbí kó ṣe sáà díẹ̀ tán wọnú ayé, kí ìyá yẹn kó lè bẹ̀rẹ̀ láti ibi tó yẹ kó ti bẹ̀rẹ̀. Wọ́n á wá sọ fẹ́ni pé tó bá fẹ́ bọ́, kó gbìyànjú kó kàwé, torí tó bá kàwé, opportunity wà fún láti escape kúrò nínú ìṣẹ́. Ṣùgbọ́n pọ̀ wọn kì í sábà ríwèé kà bó tilẹ̀ wù wọ́n. Èyí tó bá wá ríwèé kà nínú wọn, ó wà promising wípé á padà ṣiṣẹ́ yẹn náà ní o dọ́jú alẹ́ o, àmọ́ ó lè wá padà di kó máa serve gbogbo ìlú, ó lè di kó di governor, ó lè di kó di chairman local government, ó lè di kó di president, torí àìmọye àwọn èèyàn náà bí lọ́ǹdì yìí tí wọ́n ń dí ibi àyè yẹn, àmọ́ wàhálà náà lọ́ọ́ ṣe ń bẹ̀. Ìyẹn bẹ́ẹ̀.
Ní ti 13.
13.
Ok.
Tó bá bíyàn lọ́ǹdì 14, ó tún wá san gbèsè kan láyé. Gbèsè tó wá san ni wípé abúlẹ́bùn ẹnu, àmọ́ kẹnu má kó bá a. Sọ̀rọ̀sọ̀rọ̀ nírú wọn, ṣùgbọ́n ayé máa ń fẹ́ fi ọ̀rọ̀ wọn mú wọn àti fọ̀rọ̀ wọn bí wọ́n kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí wọn lọ́wọ́. Ọ̀pọ̀ wọn náà máa ń sọ pé wọ́n fẹnu kọ. Ìkìlọ̀ tó máa ń wà fúnrú àwọn wọ̀nyí òun ni wípé kó ṣọ́ra fún private part wọn.
Nítorí wípé ọ̀pọ̀ wọn ni wọ́n máa ń gbabẹ̀ láwọn àrùn kan tí ò ní gbóògùn létà. Nínú àwọn àpẹẹrẹ tẹ́ fi mọ̀ pé on the 14 náà bí ẹni, ẹ máa rí pé ara ẹ̀ ò ní máa gbé àpá pamọ́. Tá nǹkan bá yá lọ́wọ́ báyìí, ara ẹ̀ ò ní gbé àpá pamọ́. Ọ̀pọ̀ wọn wá ní kó mójútó ẹ̀jẹ̀ wọn o, kó má bàa ní issue pẹ̀lẹ́jẹ̀ wọn bíi leukemia, blood cancer àtàwọn nǹkan tó rí bẹ́ẹ̀ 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 lọ. Ọ̀pọ̀ wọn máa ń ní ẹ̀bùn kóbìnrin rọ kiri ká wọn, ṣùgbọ́n kó ṣọ́ra kóbìnrin yẹn náà máa ṣe àkóbá fún wọn, nítorí pé source of problem wọn láyé òun ni wípé ọ̀rọ̀ tí wọ́n mọ̀ ọ́ sọ àtobìnrin àkójù wọn yẹn á ṣe àkóbá tó pọ̀ fún wọn. Ṣáà wá lè escape ká má bóbìnrin rìn?
Kò possible.
Adèlè wá lè escape ká má sọ̀rọ̀ náà?
Kò possible. Ní ti àwọn 14.
Ìrìn àjò náà dẹ̀ máa ń wà lẹ́sẹ̀ wọn, ṣùgbọ́n a tún máa ń kìlọ̀ fún wọn pé kó má rìn lọ síbi tí wọ́n ti kàgbákò. Ìyẹn dúró bẹ́ẹ̀. Tó bá bí on the 16, àwọn wọ̀nyí làwọn tí ìfẹ́ kì í gbè, ìfẹ́ ò kì í gbè wọn. Ayé kan máa ń fẹ́ wọn, bó ṣe ọkùnrin bó ṣe obìnrin, láti kàn fi secure position yẹn pé mo nídìí ọkọ àbí ẹ láàfẹ́ lé mi tètè rọ́kọ tó wù mí jẹ́ ń fẹ́ yìí, mo nídìí ìyàwó àbí èyí ló wà available, òun náà ló máa wà available, òun náà ni ò tètè réyàn tí ó fẹ́ràn ẹ̀ yìí. So àwọn máa ń ní ìpèníjà ìfẹ́, inú wọn a sì máa bàjẹ́ nínú ìgbéyàwó jù. Nínú àwọn tó bí on the 16 àtàwọn ọkùnrin, àwọn tó bí on the 16, wọ́n kó 70% nínú ìran àwọn èèyàn tí kì í gbádùn ìgbéyàwó wọn, tọkàn wọn kì í sì balẹ̀ nínú ìgbéyàwó. Làwọn olóyìnbó ń pè ní illegitimate love affair. Affairs wọn, wọ́n tún wá máa ń ní issue ìyá ọkọ, ìyá ìyàwó, bàbá ọkọ, bàbá ìyàwó. Irú obìnrin bẹ́ẹ̀ ni wọ́n padà máa ń sọ lẹ́nu wípé njọ́ tó ti fọ́mọ wa láyé rẹ̀ ò ti dá mọ́. Torí pé àwọn náà máa ń lẹ́bùn nǹkan tó bá ń bínú, àwọn nǹkan kan bẹ lára wọn tó máa máa bínú sí ẹni tí wọ́n ń bínú sí. Béèyàn ṣẹ̀ wọ́n, tó bá ti bínú, nǹkan kan máa bá wọn bínú sí ẹni tó ṣẹ̀ wọ́n yẹn, tí nǹkan ò sì ní lọ dáadáa fún tọ̀hún. Táwa ló ṣera wọn jù láyé yìí tó tọkọ àtìyàwó?
Pause, pause, stop. So
Ta ló wá jà jù láyé yìí tó tó ọkọ àtìyàwó? Nínú àwọn nọ́mbà tó yá sí pé tó bá bíyàn sórí ẹ̀, kéèyàn mọ̀ pé òun wá san gbèsè láyé lọ́ndì 17, àwọn wọ̀nyí máa ń ní ìpèníjà àmúbọ́ lórí gbogbo nǹkan, àrùn ojú, kódà àrùn kan wà tó ń pè ní PCOS, ìpèníjà tó tún máa ń fèsì ni.
Tó bá jóbìnrin.
Tó bá jóbìnrin. Nínú àwọn ìpèníjà òun náà ni pé kéèyàn ga lénìí kó sì tún wálẹ̀, ìyẹn náà ń pè ní rise and fall, promise and fail àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ohun tó o bá ti fẹ̀mí sí pé kinní yóò tó ẹ lọ́wọ́, yóò sì jábọ́ lọ́wọ́ ẹ. Nọ́mbà 19, tán bá bíyàn lórí nọ́mbà yìí, kéèyàn ti kọ́kọ́ mọ̀ wípé adarí lòun o, ṣùgbọ́n àwọn tóun ń darí fún, tóun kó rọra gẹ́gẹ́ bí ọmọọṣẹ́, àwọn ni wọ́n á ṣe jàǹbá tó lágbára jù fóun o. Gbogbo ìran ọ̀rẹ́ òun àbọ́mọ abẹ́ òun náà lọ́tà rẹ̀ o. Gbogbo ohun tó bá ń sọ, ayé á fẹ́ máa kó padà sí lẹ́nu, ṣùgbọ́n adarí la fi ṣe nínú ayé. Ohun tá a gbé fún yẹn náà la fi ṣàdánwò fún, a fún nípò, a sì fi ipò yẹn ṣe àdánwò fún. So àwọn negative number ní tó yẹ pé tó bá bíyàn tó mọ̀ pé ìyẹn náà ń pè ní karmic lesson number nínú ẹ̀kọ́. Gbogbo àwọn yòókù wọ́n sì dá ọ̀rọ̀ pọ̀ lórí wọn, ṣùgbọ́n àní máa wọnú wọn lọ púpọ̀ pọ̀. Eléyìí gan náà akọ̀gé púpùpù ní àlàyé pọ̀ tẹ̀síwájú.
Ẹ ṣeun.
Now, bá a ṣe wá ń ṣàlàyé àwọn nọ́mbà yìí tó yìí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé kò ń ṣe pé nọ́mbà yìí kúkú ni problem ní nǹkan ń ṣe, ṣùgbọ́n àwọn kan ni wọ́n ń sọ̀rọ̀ lára àwọn nọ́mbà yẹn, àwọn ẹ̀mí kan ni wọ́n ń fọhùn lára àwọn nọ́mbà yẹn. Wọ́n á ní tó bá bíyàn lọ́ọ̀dì 13, ọmọ àwọn ẹlẹ́yẹ ni o, àwọn ẹlẹ́yẹ ló ń dààmú.
Àwọn ẹ̀mí kan dẹ̀ ló wà tó ń govern agbára tí wọ́n ń pè ní agbára ẹlẹ́yẹ. Gbogbo ìtàn Babylon the 16, wọ́n á ní èmèrè ni o, àwọn ẹ̀mí kan ló ń govern ìjẹ́mèrè. Wọ́n á lẹ́lẹ́gbẹ́ ọmọ kan ni, torí inú àwọn ìṣiṣẹ́ wọn láti kékeré nìyẹn. Àwọn nọ́mbà yẹn gangan gangan kọ́ ni problem. Àwọn ẹ̀mí tó ń fọhùn lára àwọn nọ́mbà yẹn, báwọn ṣe ń sọ̀rọ̀ tí wọ́n ní ìtumọ̀ téèyàn ń rí nínú ìgbésí ayé ẹ̀. Àmọ́ àwọn nọ́mbà tó dáa, nínú àwọn nọ́mbà tó dáa, nọ́mbà 1, nọ́mbà 2, nọ́mbà 3, ẹni tó bá bí on the 1, naturally and effortlessly ló máa máa lead gbogbo situation ọjọ́ ayé, ló máa máa fi aṣíwájú. Adé orí ni irú àwọn wọ̀nyí, ọba ni wọ́n. Tí wọ́n bá lọ, tí wọ́n bá bọ̀, kódà tó bá délé onífá tó da ifá fún wọn, wọ́n á ní ifá ọ̀bàrà òun ló yọ sí wo ń tàn. Wọ́n á máa ní orí mi rèé o, nítorí pé orí rẹ̀ máa dádé láyé. Wọ́n á wá sọ fún rontàn pé kó sábà máa ṣe ìbẹ́ ẹlẹ́dàá rẹ̀ dáadáa, kórìí rẹ̀ lè padà wá lọ dádé. Tó bá bíyàn lọ́ǹdì 2, ìbáṣepọ̀ èèyàn pẹ̀lẹ́ni tá a bí lọ́ǹdì 2 yẹn á máa gún régé. Bẹ́ẹ̀ni tó ń ṣe nǹkan bá tilẹ̀ ti ní nínú kádàrá ẹ̀ pé tó ń ṣe yẹn kò ní lọ dáadáa, nígbà tó bá ti sowọ́pọ̀ pọ̀ mọ́ ẹni tó bí lọ́ǹdì 2, nǹkan yẹn á wá padà lọ dáadáa. Tó bá bíyàn lọ́ǹdì 3, àwọn olóríire gangan ni. Àmì oríire tó ń pè lóríire, èmi ò mọ̀ bóyá owó ni, bóyá ọgbọ́n ni, oríire tó ń jóríire ó pọ̀, ṣùgbọ́n gbogbo ìran tó ń pè lóríire ẹ máa bá lára ẹni tó bá bí lọ́ǹdì 3 àti gbogbo ohun tó bá fún wa ní 3 bíi 12, 21, àbọ̀ǹdì 30. So báwọn èèyàn ṣe rí, báwọn nọ́mbà yìí náà ṣe wá fọhùn dáadáa, àwọn nọ́mbà tó kù náà wà nù wọn, wọ́n dẹ̀ nítumọ̀ bọ́n ṣe ń fọhùn tí wọ́n ń fọ̀ yìí. Wọ́n ṣe pé nọ́mbà yẹn, ẹ̀mí tó wà lára nọ́mbà yẹn, ìyẹn là wá tá a kẹ́kọ̀ọ́ ìmọ̀ lábẹ́ àwọn ẹ̀mí mímọ́ Ọlọ́run fi ṣọ̀gá gbogbo àwọn tó wà lójú ọ̀nà, nítorí wípé ìmọ̀ ẹ̀mí yẹn làwa kọ́ tá a sì mọ̀ nípa ẹ̀ dáadáa.
Ẹ ṣeun bàbá. Mo fẹ́ ká yà lọ síbi kan. Ibi tí mo fẹ́ ká yà lọ sí yẹn ni ibi nature àti nǹkan tá a mọ̀ sí oògùn. Ṣé mọ̀ pé àwọn nǹkan mọ̀ tẹ́ pé kí wọ́n sàsí wọn dọ̀túnla mẹ́wàá, ó lè má ṣiṣẹ́. Àwọn nǹkan mọ̀ tẹ́ pé kí wọ́n fi 10 billion sóògùn, wọ́n máa sọ pé kò ṣiṣẹ́ ni. So ǹjẹ́ àlàyé wà tẹ́lẹ̀ ṣe fún wa lórí irú nǹkan bẹ́ẹ̀, then nature, then oògùn? Ẹ bá mi pa pétépété bí àwọn bàbá sọ̀nà.
Ààyè tẹ́ ẹ lọ yìí, ààyè tó lágbára ni. Á mú mi wọnú ọ̀rọ̀ arákùnrin kan tí wọ́n ń pè ní Àtilọ ọmọ Ẹlẹ́rìndò. Kí ni mo pè? Àtilọ ọmọ Ẹlẹ́rìndò. Àmọ́ kí n tó wọnú ọ̀rọ̀ ẹ̀, ohun tó ń pè lóògùn, nature ni. Ohun tó bá wá ń pè ní nature, birthright gbogbo wa ni. Birthright wa lòòrùn. Òfin kankan ò ní mú wa pé ká má yá àrùn. Birthright wa làwọn afẹ́fẹ́. Òfin kankan ò ní sọ wípé torí pé ìlú tó wà yìí ṣe ìlú rẹ o, má wà mí bí o. Birthright wa láfẹ́fẹ́. Birthright wa ní ilẹ̀. Ilẹ̀ bàbá mi ò débí wà ní kúrò ń bẹ̀ ni o. Èyí mo tẹ̀yìn àtẹ̀gbé ni, torí birthright mi náà ní ilẹ̀ yẹn. Birthright wa ní nature. Ntọ́ wá ń pè ní nature pín sọ́nà mẹ́rin. Àkọ́kọ́, a ní ordinary nature. Ẹ̀kejì, a ní extraordinary nature. Ẹ̀kẹta, a ní invisible nature. Ẹ̀kẹrin, a wá ní super invisible nature. Ṣé rí, tá a bá gbọ́ mẹ́rin tí mo rọra ṣàlàyé yìí, kò ní séèyàn kan láyé yìí tí ó sọ pé oògùn ò jẹ́ rárá òun. Tá a bá gbọ́ yé, gbogbo ewéko, gbogbo ohun télégbèje wa bá fọwọ́ bà lórí ọ̀rọ̀ ogun, dídún ni ó sì máa dún fún wa. Kí ló ń pè ní ordinary nature? Ordinary nature òun ni àwọn things, material things. Couch yìí, ordinary nature. Iná, gbogbo àwọn nǹkan wọ̀nyí, kámẹ́rà, gbogbo ẹ̀, ordinary nature ni. Báwọn nature yìí ṣe rí yìí, wọ́n ń jẹ́ wa àbí wọ́n jẹ́ wa tá a bá fẹ́ lò wọ́n?
Wọ́n jẹ́ wa.
Wọn sì lè ṣagídí. Extra ordinary nature, ṣé àwọn pé ordinary nature yìí, ta ló create ẹ̀? Àwa ni. Èèyàn náà ló create ẹ̀, ló fi jẹ́ ordinary nature. Extraordinary nature, àwa kọ́ la create ẹ̀ o, ṣùgbọ́n a lè padà wá fi kinní yẹn create ní tó bá tún wù wá. Tó ń túmọ̀ sí wípé ewé oko, sẹ́yìn lè dá ewé ni?
Ah,
Abẹ́wé lóko ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá ní àwa la gbìn, a fi irúgbìn kan gbìn, irúgbìn yẹn níbo ló ti bẹ̀rẹ̀? Ǹjẹ́ wo ló ní nípìnlẹ̀? Àmọ́ ń pa ẹ̀. Ewé yìí tó bá wù àtàwọn igi yìí, extraordinary ni. A lágbára lórí wọn, àmọ́ bí wọ́n ti ń bọ̀, akàngbìn wọn náà ní bọ́n ṣe wù, kò yé wa, ṣùgbọ́n a lè padà wá fi wọ́n rọrùn tó wù wá. Tán bá ní èèyàn ní jẹ̀díjẹ̀dí, wọ́n á ní kó máa mu ewúro, wọ́n á ní kó máa jẹ igi dóngóyárò. Bọ́léyàn ní àwọn nǹkan kan, wọ́n á ní kó mú ewé kan kó fi ṣe báyìí. Igi oko, bá a bá gégi oko, a lè fi ṣe couch ká fi jókòó, àti gbogbo àwọn nǹkan míì tí ó wà yẹn tó ń jẹ́ àwọn natures extraordinary ni wọ́n, torí pé a lè fi, àwa la máa ń fi àwọn nǹkan yẹn create ordinary nature.
Nature.
Nínú extraordinary nature láti rí àwọn material tá a fi create gbogbo àwọn nǹkan ordinary. Ṣó ń yé? Ṣùgbọ́n ó kọjá sí pé a mọ̀ pìlẹ̀ ordinary tó rà wá la create ẹ̀, but a mọ̀ pìlẹ̀ extra Ṣùgbọ́n a lè lò fún nǹkan kí nǹkan tó bá wù wá.
Ordinary.
Ẹ̀ẹ̀kejì ń bibẹ̀ ní invisible nature. Invisible nature yìí, òun làwọn nature tí a ò rí, ṣùgbọ́n à ń ríṣẹ́ ọwọ́ wọn. A ò ṣe kí ni?
À ń ríṣẹ́ ọwọ́ wọn sọ.
A rí, ṣùgbọ́n à ń ríṣẹ́ ọwọ́ wọn. Ẹ jọ, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, ǹjẹ́ ẹ rí ọ̀rọ̀ náà?
Rárá.
Ẹ̀ ń gbọ́ ọ̀rọ̀ náà àbẹ́ ẹ̀ gbọ́?
À ń gbọ́.
Ó ń ṣiṣẹ́ nù làákà yín àbí ò ṣiṣẹ́?
Ó ṣiṣẹ́.
Àṣẹ ti pé tá a bá wá padà wá mú ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ kan, tá a bá tó pọ̀ mọ́ra wọn, tá a wá ń sọ wípé n tá a bá wí fọ́gbọ́ lọ gbọ́ ń gbọ́ o, èyí a bá sọ fọ́gbà, ó yẹ kọ́gbà lè gbà o. Nínú àwọn invisible nature, a lè lò wọ́n to our good. Ohun invisible nature ní ẹ̀jẹ̀. Tí ò bá nídìí, ẹ̀jẹ̀ ò ní jáde síta. Invisible nature yìí, lílò ẹ̀ tún pọ̀. Ẹ get mi? Bẹ́jẹ̀ bá gbé lára ọmọ èèyàn, wọ́n á tún fẹ̀jẹ̀ mí sí lára ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn invisible nature nìyẹn. Invisible nature lẹ́yìn náà. Mi ò rí yín bẹ́ẹ̀ ṣe wà yìí o. Gbogbo yín tẹ̀ ń wò mí gan, ẹ̀ rí mi. Brain ló ń interpret wípé èmi ni. Ẹ kàn rí mi báyìí ni. How real I am, you don't know anything about me. Nǹkan tí màá sọ lẹ́yìn tí mò ń sọ yìí, ẹ mọ̀. Ìwà tí màá wù lẹ́yìn tí mò ń ṣe báyìí báyìí báyìí, ẹ mọ̀. So náà fi classify pé ọmọ èèyàn gan fúnra ẹ̀, invisible nature ni. Ṣé ọlà àti àkàbà kó dáa fún wa láyé, èèyàn náà wá wà nù wọn. Bàbá understand èèyàn, tá a bá mọ̀ èèyàn bá ṣe, ẹ̀rì pọ́là ò ní jìnnà sí yàn. Bẹ́ẹ̀ kọ́ ni? Tá a bá mọ̀ èèyàn bá ṣe, tá a gbọ́ mentality, tá a mọ̀ human nature, èèyàn náà nínú invisible nature ni wọ́n classify wọn sí. Nínú invisible nature ni sperm. Sperm yìí ń jẹ́ rí báyìí, invisible ni. Ẹ ṣẹ̀ṣẹ̀ pé wá sí visible, yóò tún wá lọ nú invisible láti lọ tún ṣiṣẹ́ visible mi. Táwa lọ́dọ̀ yín, táwa wá. Nǹkan kan ló ti ṣe invisible sperm mọ́yàn lára tó fi látọ̀ ẹ ti lami, kò ní dánmọ́ mọ́. Nǹkan kan ló ṣe sperm ẹnìkan tó fi ń bí ọmọ tó wà autistic, wọ́n ló ní autism. Nǹkan kan ló ṣe sperm àwọn tí wọ́n bí àwọn tí wọ́n ní tics. Ṣé mo tán pè ní tics? Tics ni kéèyàn máa sọ̀rọ̀ o, kéèyàn máa ṣe báyìí, ó ń sọ̀rọ̀, ó kàn ń ṣe báyìí, ó lè máa níbi tó ti ń sọ̀rọ̀, kò mọ̀ mọ̀ o, kíní yẹn ń gbé wò ni. Sperm tó wọ bíbẹ̀ yẹn, òun ló ṣàlàyé bó ṣe rí. Life span téèyàn máa lò láyé, bí sperm yẹn bá ṣe wà healthy tó, ó máa ṣàlàyé. Tá bá wá lọ wọnú àwọn extraordinary nature, á wà máa rí remedy fún sperm tí ò dáa.
A máa rí sperm fún remedy ẹ̀jẹ̀ tí ò dáa. A máa rí sperm fún remedy ẹni tó ní AS tó fẹ́ sọ di AC, tó fẹ́ sọ di AA. Àbẹ́ẹ̀ tí gbọ́ pé ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ dáadáa. Ọ̀dọ̀ àwọn ẹ̀mí Ọlọ́run làwa ti kọ́kọ́ ti kọ́ ẹ̀kọ́ ẹ̀ tipẹ́tipẹ́.
Pé èèyàn lè jẹ́ AS kó change sí kó change sí
Béèyàn bá jẹ́ AS àbí SS tó máa change ẹ̀ di AS, AS tó máa change ẹ̀ di AA, torí wípé ṣé extraordinary nature ewé yìí, nígbà tí o bá ti mọ ohun tó ń ṣe ni wàá padà convert sí ohun tí wàá lò tá dẹ̀ lọ ṣiṣẹ́ tó yẹ kó ṣe lára wa.
A.
Ìyẹn wá tó, ó wá kù, ṣe mọ̀ pé orí invisible nature la wà, ó wá kù super invisible nature. Nínú invisible nature òun lọ́lọ́run wà o. Nínú invisible nature lọ́lọ́run wà. Ṣe mọ̀ pé àrọ́ Ọlọ́run bó a mọ̀ wípé Ọlọ́run wà. Ààrẹ jẹ́, ṣùgbọ́n a mọ̀ wípé ẹ̀jẹ̀ wà nù ara wa. Ààrí sperm, ṣùgbọ́n a mọ̀ pé sperm wà nínú ààrọ̀ Ọlọ́run, but kò sẹ́ni tó lè deny fact pé nǹkan kan ló dá wa wọnú ayé. Ṣùgbọ́n super invisible nature òun ni nǹkan tí a rí, ṣùgbọ́n tó tún rọ̀ wá lọ́rùn láti deny. Ṣùgbọ́n ó rọ̀ wá lọ́rùn láti deny yẹn wípé wọn ò sí, ṣùgbọ́n wọ́n wà, tó láwọn ni wọ́n ń ṣe gbogbo iṣẹ́ ayé yìí.
Bí àwọn kìnnì?
Bí àwọn màláìka tí wọ́n bá gbé láwọn àtàwọn màláìka.
Àwọn àlùjọ̀nú.
Ìyẹn ti súnmọ́ wa. Àwọn àlùjọ̀nú, àwọn àjẹ́, àwọn emèrè. A lè pé lẹ́yìn Ọlọ́run kò sí nǹkan kan mọ́. Ó rọ̀ wá lọ́rùn, àìbẹ́ẹ̀kọ́? Torí pé àgbọ́yé kan ti jẹ́ ká mọ̀ wípé nǹkan kan ló máa dá wa wá sáyé yìí. Tá a bá ti ẹ̀rọ Ọlọ́run yẹ ká mọ̀ pọ́n wa. Ṣùgbọ́n super invisible nature ni ń tọ́nù ẹ̀ jìn débi wípé ó tún rọ ọmọ ènìyàn láti doubt ẹ̀.
Ká sọ pé kò sí tó jọ.
Tá sọ pé kò sí ohun tó jọ.
Àwọn ẹni dínà Ọlọ́run gan, ká tá sọ pé.
Tó yé. Àmọ́ super invisible ló yẹ pé ó ṣe é deny púpọ̀ púpọ̀ púpọ̀. Òun làwọn ẹ̀mí. Àwọn ẹ̀mí yìí wá ní jẹjẹ́ mọ̀ pé àwọn náà ní assignment ayé wa lọ́wọ́. Àwọn tó jẹ́ pé ó ṣojú wa nígbà tí wọ́n mọrí wa.
Ó ṣojú wọn.
Ó ṣojú wọn nígbà tí wọ́n mọrí wa, tí wọ́n ń ṣèṣẹ̀dá wa, tó ń pè bùbù wa, ó ṣojú wọn. Wọ́n mọ ohun tó ní kálukú fẹ́ yàn. Straight way to God, ọ̀dọ̀ àwọn ẹ̀mí yìí ní number one. Ṣé bẹ́ẹ̀ yìí ni Ọlọ́run rán pé kẹ́ ẹ mọ wá? Ẹ já gbọ́dọ̀ yẹn bá wa sọ fọlọ́run. Láfi wá wọ ọ̀dọ̀ àwọn ẹ̀mí mímọ́ Ọlọ́run táwa gbà fún àwọn àdúrà láìláàkì ṣubuhu kudus rabbil malaikati wa ruh rúkẹ̀ ya il mọ́kàtà ya il kọ́kẹ́ ya il kashfa ya il. Ṣé láwọn ẹ̀mí mímọ́ Ọlọ́run mẹ́rẹ̀ẹ̀rin ń bẹ́nu wọn tó yá sí pé àwọn ni wọ́n mójútó àwòrán gbogbo bá a ṣe ń ṣe láyé. Ń bẹ́nu wọn àwọn tí wọ́n ṣèdájọ́, ń bẹ́nu wọn àwọn tó jẹ́ pé olùwòsàn ni wọ́n, ń bẹ́nu wọn àwọn tó já sí pé agbẹjọ́rò ni wọ́n. Agbẹjọ́rò yàtọ̀ sí judge. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, mo rò wípé kò sí ohun tí wọ́n lè ṣe láyé, ṣùgbọ́n àwọn ó l'assignment ibi tán fi wọ́n sí. Tó bá wá fẹ́ tètè dọ́dọ̀ àwọn ẹ̀mí tí wọ́n máa tún wá yanjú assignment tí wọ́n ń fẹ́ yẹn ní wàrà ṣe ṣàwákọ̀ gbọ́dọ̀ wọn, àwọn á wá sọ pé òkè lágbájá báyìí ló wà ń bẹ̀, òkè ẹ yanjú ọ̀rọ̀ ẹni yìí, àwa ti fẹnu kún, ó yẹ yanjú àwọn. Ah, ọlá ẹ̀yin bàbá ni o, ọlá ẹ̀yin ẹ̀mí Ọlọ́run ni o. Àwọn ni wọ́n máa judge thought wa, wọ́n ń judge conclusion wa, wọ́n ń judge feelings wa. Mi rò bóyá ọ̀rọ̀ mi yé yín. Nínú bíbẹ̀ kí n wá connect ẹ̀ mọ́ ohun tí wọ́n ń pè ní oògùn, nature àti oògùn. Arákùnrin tí mo ní wọ́n ń pè ní Àtìlọ ọmọ Ẹlẹ́rìndò kò ní ìtàn ìran àbùkẹ́tùwà ni. Ó burẹ́wà púpọ̀, ó kàn sáà wọnú ìlú wa lọ láwọn àsìkò kan náà. Nínú àwọn element of success téèyàn fi ń jẹ́yàn láyé ní téèyàn bá rẹwà, ó máa affect ẹ̀. Èèyàn ò níran, ó máa affect ẹ̀. Kò lówó, ó máa affect ẹ̀. Gbogbo nǹkan wáyìí, gbogbo nǹkan yìí wá ní àti lọ ọmọ Ẹlẹ́rìndò yìí kò ní. Ó ti lu àìmọ̀nìyàn báwọn lọ́jà kẹsàn-án, kò lẹ́ni bí ẹni, kò léèyàn bí èèyàn. Ó ṣàwọnú ìlú lólóṣì, gbogbo àwọn àpẹẹrẹ ìṣẹ́ ló pé sí lára. Ìṣẹ́ ajé ń ṣẹ́, ojú ń pọ́n, kò sẹ́ni tó tún sọ pé òun fẹ́ fẹ́ gan. Ó wá wọnú ìlú, ó kàn sáà pako lọ ní Ó roko, ó roko bíi 9 acres. Làwọn aráàlú bá ń fi ṣe ẹ̀yẹ pé ẹ ẹlẹ́lẹ́yà aláṣẹdànù, torí pé kò sẹ́ni tó fẹ́ associate ara wọn mọ́. Ó burẹ́wà, ó súnké, kò lówó, kò tún níran tá a lè tijú mọ́ lára. Ṣùgbọ́n ohun tóun kàn ṣáà mọ̀ ni wípé bóun bá ṣe ń roko, tóun ń pako yìí, tó ń palẹ̀ yìí, ewé kan máa ń wù lẹ́sẹ̀kẹsẹ̀, kò lẹ́gẹ̀ẹ́ tí ó ti bọlẹ̀, kò ní pákí, kò ní kankan. Ìṣẹ́ yìí pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Àwọn aráàlú wá dì pàǹpá nígbà tí ò lẹ́ni, kò lówó, kò ní nǹkan kan. Wọ́n fẹ́ lé kúrò nílùú ni pé eléyìí àpẹẹrẹ ìṣẹ́ ni. Bápẹẹrẹ ìṣẹ́ bá wà nínú ilẹ̀ wa yìí, àfàìmọ̀ kí ìṣẹ́ máa ṣe oníkálukú wa lẹ́yọ kọ̀ọ̀kan, torí àtúrírú eléyìí rí o. Náà bá panupọ̀ páwọn ó lé kúrò nílùú. Ọjọ́ tí wọ́n dá pé káwọn lé kúrò nílùú, lọ́mọ bá fò ṣánlẹ̀, ó kú. Nígbà ọmọ bá fò ṣánlẹ̀ tó kú, ìròyìn ti gan àti lọ yìí, ọmọ ẹlẹ́rìndò, ọmọ bá kú o. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ẹni tó bá wà nínú ìṣòro, gbogbo ohun tó bá fi máa yọ kúrò nínú ìṣòro yẹn ni ó máa máa wá. Ó tiẹ̀ tó àwọn onípò wọn kì í gbà pé àdánwò kan ò ṣeé kí ọ. Wọ́n wá ń wò ó pé ẹni tó bá lè bá wa jí ọmọ ọba yìí, á dà á lọ́lá ribiribi. Ìní àti lọ yìí bá ń rìn láàrin nature, tó ń rìn láàrin ewé yìí, léwé yìí wá ń ṣe jámi jámi jámi. Ewé yìí, ẹ mọ̀rú nǹkan yẹn, kéèyàn ní mo wà létí omi, omi yìí ń pè mí, omi yìí ní ń kó sínú òun, ẹ mọ̀rú ẹ̀. Ewé yìí wá ń pè mí pé jámi, mo lè ṣiṣẹ́ yìí. Ló bá mú ewé yìí, olórúkọ tí wọ́n ń pè ó, nírú ewé tó jẹ́ màdébẹ̀. Ó mú ewé yìí, ó já, ló bá dọ́dọ̀ ọba pé, "Ah, mo lè ṣe kíní yìí, mo lè jí òkú yìí pẹ̀lú agbára nature." Ó débi bẹ̀, ló bá jí òkú ọmọọba tó kú. Nígbà tó jí ọmọọba tó kú yìí, ó wá kú kí wọ́n mú ìlérí wọn ṣẹ. A lè mú ìlérí ẹ. N tó ṣẹlẹ̀ ni pé ewé yìí náà, òkú méwé yìí wá láti ibì kan, ó kàn sáà pàkó nù ìlú wa yìí náà, léwé yìí dẹ̀ adẹ̀rí ewé wa níjàre, kò sí wàhálà. Nígbà tí ó ń já ewé lọ, ewé yẹn ń rùn, efinrin dẹ̀ ló máa ń rùn bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ wípé oṣoolé ló lè fi rin, àwọn àjẹ́ ọjà òun ló lè fi rin ọjà, ṣùgbọ́n babaláwo ayé òun ọ̀run ló ní ewé tèmi ń sọ yìí. Ewé yìí rùn, ó borí efinrin mọ́lẹ̀ náà fi jí ọmọọba tó kú. Wọ́n bá ní àwọn máa pe ewé yìí ní ewé jíkù jíkù, pé ó ti di state treasure nìyẹn o, ó ti di ogún àwọn lu ìkóhun tiẹ̀ kó mọ̀ bá tiẹ̀ lọ. Ló bá kúrò, ó ti rìn lọ jìnnàjìnnà. Nígbà tọ́lọ́run ó tún gbéṣe ẹ̀dẹ́, nígbà tó máa di bí ọjọ́ keje, ọmọ ọba mi ìbá tún fò ṣẹlẹ̀, ó tún kú. Náà bá lọ mú ewé jíkùjíkù tí wọ́n lọ́jọ́ kìíní àná, wọ́n ti gbàgbé pé kì í ṣe jíkùjíkù lórúkọ ẹ̀. Wọ́n lọ já ewé yẹn pé káwọn tún fi ṣe miracle. Náà bá fi ṣe, náà bá tún fi lọ ra ọmọ tó kú nímú. Àwọn tó já, ọwọ́ wọn wú. Àwọn tó fi ra mú, imú wọn wú. Òkú tó fi ra lójú, òun náà imú ẹ̀ náà wú. Náà bá, "Ah, ewé yìí, ewé ògòdò màlélẹ́ yìí tí gbogbo ògòdò ń so mọ́ oníkálukú nímú lọ́wọ́ nítorí pé àkọlọ́jà yìí, ewé yìí náà kọ́ ni òṣìṣẹ́ yìí ni. Ewé tó ti kọ́kọ́ pè ní jíkùjíkù tẹ́lẹ̀, nígbà tí ò tún ṣe ń tọ́fẹ́ kó ṣe mọ́, wọ́n tún sọ di ewé ògòdò pé ó ń jẹ́ kí imú wú, kẹ́nu wú. Ǹjẹ́ ẹ lọ pé a ti lọ yìí wà? Ṣé ẹ mọ̀ pé ní bá mojú Ògún
nípa béèrè.
Wọ́n bá lọ pè wá. A ti lọ dé. Nígbà tó dé nílùú, kábíyèsí náà ti fẹ́ wá pàdé. Ó ní láti ibi tó dé yẹn, máa bọ̀ báyìí. Ṣé ó rí gbogbo ẹsẹ̀ tó o bá ń gbé, gbogbo ilẹ̀ tó o bá cover àti bùn ẹ́, ó jẹ́ titi ẹ. Ẹ lóòótọ́, ṣé mo lè rí eléyìí ṣe? Wọn láwọn ò mú ṣe. Bó ṣe ń gbẹ́sẹ̀ léwé yẹn bá bẹ̀rẹ̀ sí ní wù láti fi ṣàmì wípé òun ló nílẹ̀ yẹn ní tòótọ́. Lẹ́fì máa mọ̀ páwọn ẹni ẹ̀ṣá wa. Nígbà tó wá dé ọ̀dọ̀ Ọmọ ọba ẹlẹ́ẹ̀kejì tó kú, ó já ewé yìí, ó fi ra nímú, ó wá fi nǹkan kan kún un. Ohun tó fi kún òun látàrí. Ibi tí miracle ti ṣẹlẹ̀ wá ni wípé, ṣe mọ̀ wípé mo ní arákùnrin yìí súnké, àṣé ike tí ó wà lẹ́yìn ẹ̀ yẹn kì í ṣe ike gangan, aláǹtakùn ni ó wà ń bibẹ̀ gẹ́gẹ́ bí ìtàn ìjìnlẹ̀ ìpìlẹ̀. Aláǹtakùn ló takùn sí ẹ̀yìn ẹ̀. Wọ́n wá ní tí ewé yìí o tó bá ti bá aláǹtakùn pàdé pọ̀ mọ́ atare, á sì máa ṣiṣẹ́ ìyanu. Wọ́n wá máa ń pe ohun kan nínú ẹ̀ ní wípé bí idán bí idán látàrí ń ta lẹ́nu. Adíá fún aláǹtakùn ọmọ ajíṣohun gbogbo bí idán bí idán, bí idán bí idán, kiri ayọ̀ kó kàn mí.
Ìyá kó kàn mí náà.
Bí idán bí idán kí n ṣoríire.
Kémi náà sórí kó kàn àwọn olólùfẹ́ mi àti ọkùnrin kámẹ́rámà wa yìí náà.
bí idán, bí idán. Kẹ́yìn olólùfẹ́ wa kẹ́ ẹ là, kẹ́ ẹ lu, kẹ́ ẹ ṣoríire, kíre gbogbo kó kàn wá.
Àṣẹ, àṣẹ, àmín. Àmín, àmín, àmín.
Ó bá ṣe nǹkan náà, bí idán bí idán lọmọ yìí bá tún jí. Ìgbẹ̀yìngbẹ̀yìn la padà mọ̀ wípé arákùnrin yìí àti kọ̀lé ọ̀run ló ti wá sí kọ̀lé ayé, àwọn ẹlẹ́yẹ ló sì fi ṣàmì sínú ayé. Ẹni àwọn ẹlẹ́yẹ bá fi ṣàmì sínú ayé yóò dààmú, ó máa wà frustrated o. Àmọ́ ohun tí ó jẹ́ ọ̀nà àbáyọ gbogbo ìdààmú ẹ̀, gbogbo ẹ̀ náà ti wà lára nature, torí àwọn ẹlẹ́yẹ náà ló ní nature. Ewé yìí, wọ́n ní bẹ́ẹ̀ bá ní cancer of the brain, ewé yìí máa cure ẹ̀ tó jẹ́ earlier stage. Cancer of the breast tí wọ́n ti pariwo síta, ewé yìí máa cure. Ewé yìí, inú ilé kan ni wọ́n sọ pé inú ilé àìwọ̀ ni àwọn àjọ̀nù ń ké, bẹ́ẹ̀ ni wọ́n fi ewé yìí ṣiṣẹ́ ń bibẹ̀. Àmọ́ ewé yẹn, àwọn tó kẹ́kọ̀ọ́ nìkan òun ni wọ́n ń jà sírí ẹ̀. Ló fi já sí wípé lọ́dọ̀ wa, bá a ṣe ń kọ́ àwọn èèyàn ní numerology, à ń kọ́ àwọn èèyàn l'astrology, a tún máa ń fi odidi oṣù course kan tún wà tó yẹ pé oṣù kan péré la fi máa ń kọ́ nature. Mẹ́rin yìí tí mo ṣàlàyé nìkan ni a kò máa expatiate. Ìmíì tún wà tá a tún kọ́ tó ń jẹ́ chakras, àwọn àyè agbára méje tó wà ní ara ọmọ èèyàn. Ìyẹn oṣù 2 péré la fi máa ń kọ́. Nǹkan ni wá bàbá mọ̀ ní àdára wa mọ̀ ní. So ìgbẹ̀yìngbẹ̀yìn ọ̀rọ̀ àti lọ yìí, ó padà wá dijó, ó dìlù o. Àṣé kò sí bó ṣe lè le fún èèyàn tó láyé téèyàn á rò pé ìgbésí ayé òun kò lè lójútùú mọ́ títí ayérayé. Kò sí béèyàn ṣe lè rò ó bẹ́ẹ̀ tó tọ́lọ́run sì ní fàyè solution lẹ̀ látara agbára tó wà ní ara nature.
Bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wò mí ni tí mo fẹ́ béèrè yín ṣẹlẹ̀ sí. Àwọn èèyàn kan wọ́n tó wọ́n tó wá sóògùn, oògùn yóò ní ṣiṣẹ́. Wọ́n wá sọ babaláwo dèké, wọ́n sàfà àdónírọ́, wọ́n sọ wòlíì di alátànjẹ. Kí lẹ rí sọ sí àwọn tó máa ń sóògùn tí kì í ṣiṣẹ́?
Gbogbo ẹni tí ó bá ṣoògùn tí ò ṣiṣẹ́ lára ẹ̀, oògùn ò ṣiṣẹ́ lára ẹ̀ ò tó kó fi sọ pé kò sóògùn, òun ni ò mọ́lé.
Kò sí kí ni?
Kò mọ́lé. Ṣé mo wí pé mo sọ pé oníkálukú ló ní background nínú ibi tó ti ń bọ̀ nípìnlẹ̀ tó ti fẹ́ ẹ̀mí sí lára, tí ń ṣe àyè mẹ́rin.
Ẹ ti kà síwájú.
Ṣé rí gbogbo àwọn àyè mẹ́rin yìí, wọ́n ní dèédé ìṣòògùn wọn, wọ́n ní dèédé irú àwọn material. Ìran ògùn méjì ni. Ewé ọ̀nà méjì ló pín sí. Àwọn ewé kan wà, àwọn ẹlẹ́yẹ lónìí. Àwọn ewé kan wà, èṣù ọ̀dàrà lónìí. Tá a bá ń sọ̀rọ̀ ògùn, ẹ̀kọ́ làwa kọ́ o. Bí mo ṣe wà yìí, mùsùlùmí ni mí, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ mo sì ń sọ báyìí. Mo ń sọ̀rọ̀ spiritual research, mystics about life, tí mo fi odidi ọdún tó pọ̀, ọdún 8, 9 tí mo fi kọ́. Ẹni tí wọ́n ṣoògùn fún yìí, nígbà tó ń lọ bá babaláwo, àbó lọ bá àfà, àbó lọ bá pásítọ̀ tí wọ́n ṣe nǹkan fún un, ǹjẹ́ wọ́n kọ́kọ́ wọnú ilé láti mọ ibi tí soul ẹ̀yẹn belong sí láti fi lè mọ irú oògùn tó máa jẹ́ lára rẹ̀?
Ẹ gbé mi débẹ̀ o, ẹ gbé mi débẹ̀ pátápátá.
Antibiotics tó wà pọ̀, Augmentin wà, Ciprotab wà, wọ́n dẹ̀ pọ̀ bẹ́ẹ̀. Ó ní ohun tí wọ́n ń lò kọ̀ọ̀kan fún. Àwọn antibiotics kan wà, àwọn olóyún ló ń lò, àwọn obìnrin ló ń lò. Ìkan wà, àwọn ọkùnrin ló ń lò. Ó ní ohun tí wọ́n ń lò oníkálukú fún. Àmọ́ kí ló pa wọ́n pọ̀?
Antibiotics. Oògùn pa gbogbo ìran ìṣègbìyànjú pọ̀ ni, ṣùgbọ́n oògùn tí wọ́n ń ṣe fóníkálukú tí ó ṣiṣẹ́ fóníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
tí ó ṣiṣẹ́ fún Ó túmọ̀ sí pé wọ́n sóògùn tó wrong fún yàn, kò ní ṣiṣẹ́.
Tó bá ṣoògùn tó wrong fún kádàrá ẹ̀mí tó wà nínú ẹni tá a fẹ́ ṣoògùn fún yín, ẹ ti fún léèwọ̀ nìyẹn náà. Oore tó sì lè ṣe fún yín jù ní wípé kó má ṣiṣẹ́, torí pé tẹ́ bá mọ hypo normal, kí ló yẹ kó ṣe fún yín?
Ẹ kó pààyàn ni.
Oògùn tẹ́ wá ṣe tí ò ṣe pé ó belong sí ṣọ́ọ̀ṣì tó wà nù yín yẹn, kò pààyàn, kò kàn ṣiṣẹ́ ni yóò dà. N tí a gbọ́dọ̀ kọ̀ correct ni wípé ó kù sọ́wọ́ ká lọ máa kọ́kọ́ máa béèrè ẹ̀mí inú wa yìí, níbo ló belong sí, irú oògùn wo ló máa ṣiṣẹ́. Ẹlòmíì wà bàbá, àìmọye àwọn èèyàn ló ti wá sọ́fíìsì mi yìí tó já sí wípé òkun lásán la mú wọn lọ, tá a ti lọ yanjú ọ̀rọ̀ wọn pẹ̀lú àwọn tùràrí tá a need. Òkun tá a tún wá ń lọ yẹn, èyí tó wà ní ògùn pọ̀ o. Sànáwù wọn póríṣiríṣi, bá a ṣe ń pè wọ́n, bá a ṣe ń tù wọ́n, bá a ṣe ń rọ̀ wọ́n, ó ṣọ̀tọ̀tọ̀. A kì í gbọ́mọ bàfọ́sùn ló máa ń jẹ́ kó ju wa ṣe o. A tún wá mọ̀ wípé ìjókòó yìí ṣé ẹ̀rù gbùngbùn òkun, ṣe mọ̀ pé wave wà lórí òkun? Wave yẹn, ó láwọn spirit kan tó ń control omi òkun, ó láwọn spirit kan tó ń control gbogbo àwọn àlùmọ́ọ́nì tó wà nínú òkun, ó láwọn spirit kan tó ń control ẹ̀. Ó dẹ̀ ní irú ohun tó ní kálukú lè l'access sí. Àwọn náà dẹ̀ náà lajẹ́, àwọn náà lẹ̀mí gígùn, àwọn náà nílò gbogbo nǹkan ẹyọ kan tí ò dá kéèyàn máa tọrọ létí òkun òun lọ́mọ. Gbogbo ẹni bá tọrọ ọmọ lọ́wọ́ omi, àgbákò ló gbà. Mo kàn yà síbi bẹ́ẹ̀ ni o. Ó wá ní àwọn tó belong sínú omi yẹn, ó ní àwọn irú oògùn tó ń jẹ́ lára wọn. Gbogbo iṣẹ́ tó bá ti ní ọ̀mísínmisìn gógóró, ọ̀mísínmisìn pẹlẹbẹ, àwọn omi kan ló belong sí. Gbogbo iṣẹ́ tó bá ti ń sọ pé ó ní èrèpè, ó léwé iná, ó ní ewé igbá kan, ó láwo kan, ó tún ti belong síbòmíì. Àwọn element yẹn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan máa ń júwe ibi tí kíní yìí belong sí. Tá bá ti wá rí realm ibi tí àwọn ewé yìí náà belong sí, tó bá ti ní ìbámu pẹ̀lú ibi tí ẹ̀mí tiẹ̀ náà belong sí, ó gbọ́dọ̀ fọhùn fún wọn ẹni náà. Dandan ni o, dandan ni o. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun bàbá.
Oògùn ebi òun ni ká jẹun, result ẹ̀ ní ayọ̀. Bàbá wa jẹun tá a sọ pé àyò, àbí a sọ pé kò satisfy oúnjẹ wa, zaida pé èèyàn parọ́ àbí jẹkújẹ ló jẹ.
Àwọn kí ló lè máa ṣàwọn èèyàn tó jẹ́ pé tó bá pè yín, ọ̀nà àbáyọ wà?
Ṣe rí ìbéèrè tẹ béèrè yìí, ah, ìbéèrè ńlá ni. Ó tún mú mi rántí oore táwọn tó kọ́ wa lẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe nínú láìfọ́ wa, torí wọ́n bọ́ wa yó pẹ̀lú ìmọ̀. Ó fẹ́ẹ́ dé ipò pé ká sọ wípé kò sí ohun tí Ọlọ́run ò máa gbọ́wọ́ wa ṣe, àfi ẹni tó bá ti kú. Ṣùgbọ́n nínú báwọn ẹ̀kọ́ ìṣepọ̀ tó, oníkálukú máa ní specialty. Ohun téèyàn lè máa dojú kọ àkọ́kọ́ bíbẹ̀ ni wípé ayé mi ó ti kọ́kọ́ rújú, kò tiẹ̀ yé mi mọ́. Mo kọ́kọ́ fẹ́ mọ gbogbo number one nìyẹn o. Mo kọ́kọ́ fẹ́ mọ kí ni ohun tó ń ṣẹlẹ̀, kí ni ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, kí ni ohun tó fà á, gbogbo ẹ̀yẹn number one. Ẹ̀kejì wá ni wípé ìlọsíwájú, ǹjẹ́ lẹ́nu iṣẹ́, ǹjẹ́ láyèkáyè tá a wà. Ẹlẹ́ẹ̀kẹta, ká má dáràn o, àmọ́ ṣeéṣì nǹkan kan tí wàá wọnú ọ̀ràn kan. Àwọn ọ̀ràn kan wà táyé máa ń dá síyàn lọ́rùn, a fẹ́ kó kúrò lórí wa. Mélòó mélòó rú yùn báwọn tọ́lọ́run ti fọwọ́ èmi Àṣàfà CEO Bahjat Interlight yanjú. Àwọn àrùn àrọ́mọbí tó bá ti já sí wípé àṣàsí ni, tó já pàṣàsí ni ò tí ò ń ṣe medical, a máa yanjú ẹ. Àwọn eegun àdáàjìná tó já sàsí àránsí, ó máa yanjú. Tọ́lọ́hún fọwọ́ wa yanjú ẹ̀, tó ń fagbára wa ká, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mélòó ni ká wá kànú ẹ̀yìn àdípèlé? Bí mélòó lẹ tún fẹ́ kí n sọ rí? Kò sí ìta àyanjú. Kódà nínú ẹ̀ ni wípé o fẹ́ channel ọmọ èèyàn ti lóyún, o wá wò wípé Ọmọ tó fẹ́ bí, ó fẹ́ kó great, a fẹ́ ti máa ti inú oyún mójútó ìgbésí ayé ọmọ yẹn.
Pé ọmọ tó wà nínú
Ọmọ tó wà nù, ṣe ẹ jẹ́ n kọ́kọ́ mú àpẹẹrẹ kan tó máa yé yín o. Ṣé mọ̀ wípé ọmọ tó wà nù oyún gbóhùn, bàbá ń bọ́mọ sọ̀rọ̀, ọmọ á dóhùn bàbá ẹ̀ mọ̀. Tí bàbá ẹ̀ bá máa ń bá sọ̀rọ̀, á sì máa kick sóhùn bàbá ẹ̀, àbí kó máa di kó yẹ pé ó ń kick, ó ti ń danú ìyá ẹ̀rù sí, kò fẹ́ sùn. Bàbá ó sì lọ bá sọ pé, "Lágbájá ẹ̀ ọ̀ká rẹ̀, pẹ̀lẹ́, o sì ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú ìyá rẹ̀." Yóò sì rọra ká ìyá sì fi lè sùn. Ọmọ ń gbọ́. Kódà sáyẹ́ǹsì sọ fún wa wípé ọmọ ń tinú oyún recognize ohùn bàbá gẹ́gẹ́ bó ṣe ń tinú oyún recognize ohùn yẹn, nítorí pé gbogbo ohùn tá a bá sọ jáde, ṣe mọ̀ pé àtinú ni vibration ẹ ti wá, inú dẹ̀ lọmọ wà, automatically ó ti recognize ohùn yẹn. Gbogbo yẹn bá ṣẹlẹ̀, a ṣe wípé a lè reconstruct àbí construct life ọmọ yẹn to our taste tó di pa bí. Kò yé bàbá mi?
Ó yé mi, ó yé mi.
Ìyẹn wà bẹ́ẹ̀ o.
Ó yé mi.
Nínú tọ́lọ́run tó fọwọ́ ọwọ́ aṣọ ni pé ẹ mọ̀ pé autism ó pọ̀ gan, àrùn ọmọdé, àwọn ọmọ tí wọn kì í feel among, tí wọn kì í, ara wọn kì í yọ̀ mọ́yàn, wọn kì í báyọ̀ sọ̀rọ̀, máa ń ká gbúọ́gbúọ́. Syndrome kan ni nínú ọpọlọ. Mélòó mélòó.
Ṣé ẹ lè tọ́jú autism?
Pẹ̀lú àṣẹ àwọn ẹ̀mí mímọ́ Ọlọ́run, pẹ̀lú ìyọ̀ǹda àwọn ọ̀gá tiwa tí wọ́n sì ń bẹ láyé, a máa tọ́jú ẹ̀, a máa tọ́jú ẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Ǹjẹ́ tún ti gbọ́ àrùn kan tó ń pè ní Parkinson?
Parkinson tó dàbí Tó máa ń shake, tó máa ń
Àrùn àgbàlagbà nìyún. Tó máa ń shake yàn, àgbàlagbà ló máa ń sábà níyàn. Àwọn yóò yàn kúrò ń bẹ̀. Àwọn protection kidney kó tó di pé kidney bàjẹ́ ó wà. Ó fẹ́ ṣèbẹ́ rí, àwa kì í bọrí o. Àìbọrí. Mo pe ohun, mo ṣe oríṣiríṣi ẹ̀kọ́ làkọ́. Ojú wa dẹ̀ tó gbogbo ohun tó bá jẹ́ tó, èyí tó bá gba ká jẹ́wé, èyí tó bá gba ká wagbò, èyí tó bá gba ká jó nǹkan, èyí tó bá gba ká pohùn, gbogbo ẹ̀ là ń ṣe. Kò yé? Ṣùgbọ́n síbẹ̀ kẹ̀, mi nítorí ẹ̀ pera mi ní babaláwo, spiritual researcher tá a dẹ̀ mọ solution bíbẹ̀, torí àwọn ẹ̀mí Ọlọ́run ló kọ́ wa. Kò yé yín, bàbá mi?
Ó yé mi.
Bó ṣe rí nìyẹn. Téèyàn bá tún búrìn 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 búrìn, wọ́n máa ń sọ fún yàn pé kó tẹfá, wọ́n máa ń sọ fún yàn kó ṣajé. Èmi kì í tẹfá, ṣùgbọ́n tó bá ní kéèyàn tẹ ajé, wọ́n máa ń sọ fún yàn kó ṣẹ́fá. Èmi kì í ṣẹ́fá, ṣùgbọ́n tó bá ní kéèyàn lájé kó tẹ ajé sínú ilé ẹ̀, akẹ́kọ̀ọ́ ń pa ẹ̀, a sì ń yanjú ẹ̀. Bẹ́ẹ̀ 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 wá ní o, ọjà mi ò yá, mo fáànú, mo fẹ́ kíṣẹ́ mi yìí gbòòrò, ẹ bá ń ṣọṣẹ́ ìtajà, ẹ bá ń ṣe gbogbo nǹkan yẹn. Mo kàn pé ní wọ́ọ̀dù kínní yẹn ni o. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run fagbára wa ká o, Ọlọ́run fagbára wa ká o. So bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun bàbá, ẹ ṣé, ẹ ṣé.
Ó dàbí èèyàn ní cataract.
Ojú.
Ojú, bó ní glaucoma. Kódà àwọn míì wà tó já sí wípé bóyá wọ́n ti mú mú kú mu, ó ti dislocate ọpọlọ wọn, kò ń ṣe pé ó ti ya wèrè o, bọ̀ ìmúkúmu ẹ̀ yẹn ó ti sún kúrò ní Ẹni tí a pè ní pé ó wà sane, ó ti ń súnmọ́ ipò insane.
ibi tó pọ̀ lọ́wọ́. Díẹ̀ díẹ̀ díẹ̀.
Díẹ̀ díẹ̀ díẹ̀.
Ẹ ṣeun bàbá. Ẹ̀yin olólùfẹ́ Àràmàǹdà káàkiri gbogbo àgbáyé àti gbogbo onílàákàyè, gbogbo ẹni tó ṣetán láti wá ọ̀nà àbáyọ sí irú ìṣòro yòówù tí òǹtọ̀hún ò bá lè máa bá pàdé nínú ayé, ṣe ti rí i pé mo ti mú yín wábi tí ọ̀nà wà. Bàbá wa Professor Àsàfá Ọlámilékan, ẹ rí wípé atato iyọ̀dùn fún àtà bá fẹ́ láti contact wọn, phone number wọn òun lẹ̀ ń wò tó ń kọjá lójú amóhùnmáwòrán yín yẹn. Ẹ má gbàgbé o láti pè wọ́n kẹ́ ẹ bá wọn ní gbólóhùn papọ̀. Èmi sì mọ̀ pé pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, iṣẹ́ tí agbára wọn ò ní ká, Ọlọ́run ò ní gbé wá síwájú wọn. Tó túmọ̀ sí wípé bẹ́ẹ̀ bá ti wá sọ́dọ̀ wọn, ẹ ti ṣe kíni, ẹ ti fọ̀rọ̀ yín lọ Ọlọ́run ọba tó dá wọn, tó sì ṣe wọn bó ṣe ṣe wọ́n yìí. Ọlọ́run tó wá ṣe wọ́n dáadáa kò ní ṣe ẹ̀yin náà jákujàku láṣẹ Èdùmàrè. Ẹ ṣe tí bàbá ìta tún máa pàdé.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Àjàkáyé tí gbogbo yín mọ̀ sí Àràmàǹdà ọkùnrin ajórúkọ bí àgbàlagbà ọ̀sà, èèyàn tí ó fara tàbàtì àlàpà. Ẹ pé mo ní kó dúró tìfura tìfura nítorí pé ayé ní kọ̀rọ̀, àràmàǹdà ń bẹ lókè èèpẹ̀.